Àgbà ìlú, àgbà tó jẹ́ pé tírú wọn bá wà lọ́jà, ìlú kì í tú, ìlú kì í dàrú. Bàbá àgbàlagbà, àràbá gbogbo ìlú Òṣogbo.
Ló ṣàgbé nígbó ló fi fìyẹ́ ẹ̀ bá tóun ló ṣàlùkò ló fi fìyẹ́ ẹ̀ kó sùn. Òun ló ṣòdídẹrẹ́ ló fi fìyẹ́ ẹ̀ dẹ́gbọ́. Gbọ́rọ̀ mi o, dákun má jẹ́ ṣiṣẹ́.
Ṣé bí ohun tí ẹni kí n ṣe náà ni mo ṣe. Ẹni olóyè Yẹmí Ẹlẹ́bùìbọn, ẹni bàbá ni ká gbé wá sórí ètò. Mo láyọ̀ pẹ̀lú ìdùnnú láti sọ fún yín o wípé bàbá ti wà nù ilé pẹ̀lú wa. Láti bí aago 3 ọ̀sán ní Àràbà Òṣogbo ti wà nílùú Ẹ̀gbá, ni wọ́n ti wà lábẹ́òkúta, ni wọ́n ti wà níléeṣẹ́ rédíò wa yìí. Ẹ̀kọ́ kan tí mo tún rí kọ́ lára wọn lẹ́nìí, ẹ ò mọ̀. Lẹ́yìn pé kéèyàn ó ṣàdéhùn kó múṣẹ bẹ́ẹ̀ tó ń ṣe iyì ọmọlúwàbí, ṣé ẹ rí ìṣàmúlò àkókò, mo tún rí yẹn kọ́ lára bàbá dáadáa lẹ́nìí. Òṣogbo ni bàbá ti wá síbí o. Kó tó di pé wọ́n wá sábẹ́ òkúta lẹ́nìí, wọ́n ti lọ síbi ayẹyẹ kan. Síbẹ̀síbẹ̀ wọ́n ṣe àmúlò àkókò tí wọ́n ní dáadáa.
Níní owó ẹ̀dá ṣé ò bá bára, àìní owó ẹ̀dá ò ṣe ò bá bára.
Ló fi jẹ́ kí bàbá ti wà pẹ̀lú wa láti bíi wákàtí 2 sẹ́yìn. Táwọn èèyàn ti wá ń kí bàbá, ẹ mà káàbọ̀, ẹ mà kú rin o. Ó dà kẹ́ ẹ tó gbóhùn bàbá nírọ̀lẹ́ òní. Ẹ jẹ́ kémi ó kọ́ sọ díẹ̀ nípa àlejò tí mo gbé wálé ni. Ẹ gbọ́, báwo lẹ ṣe mọ̀ wọ́n sí? Kí lorúkọ tẹ́ ẹ fi mọ̀ wọ́n sí? Ẹ jẹ́ ti ẹ̀kọ́ fún bí èèyàn bíi márùn-ún láàyè. Ẹ kọ́ pè wọlé ná, kẹ́ ẹ sọ ohun tẹ́ ẹ mọ̀ nípa bàbá yìí. Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní wo bàbá yìí àbí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbóhùn wọn? Èèyàn márùn-ún láàrin ìṣẹ́jú 3. Ó ṣeé ṣe. 07044001067, 08175551067. Abẹ́òkúta, ẹ kú àlejò. Ohun tí mi ò wá fẹ́rẹ̀ o, ẹ kú òǹdí ẹ̀rọ rédíò yín tẹ́ ẹ bá ti pè o. Hello. Ó dà, ó dà, ìyẹn rẹ̀. Ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kọ́ lẹ pé tó sàn.
Ẹ mà kúrọ̀lẹ́ sà.
Àbá Ọlọ́run kò ní palaka yín lágbára Ọlọ́run.
Àmì àtẹ̀yìn, orúkọ yín bọ́lá ti ń pè wá?
Aṣáájú Fatai láti Ẹrúmọ̀wú Kingdom.
Bàbá Yẹmí.
Hello.
Bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn wà nù, wọ́n wà nù lé pẹ̀lú wa.
Ah, inú wa dùn láti bá àbá sọ̀rọ̀ wọlé yìí gidigidi kan wá pa. Nítorí ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀. Ẹ̀yin àgbàlagbà ní iyì ọmọ ènìyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ń sọ kẹ́ máa gbé àbá wa, àṣebí kọ́ ní ibẹ̀ tẹ́lẹ̀ bí wọ́n wá yìí. Ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa nù gidi.
Ó tó bí ọdún mélòó tẹ́ ẹ ti ń gbọ́ àbí tẹ́ ẹ ti ń wo bàbá?
Ah, wọ́n bí èmi sí, mo gbọ́jú bá bàbá ní o.
Ẹ fẹ́ sọ pé nu oyún?
Ẹ tó fẹ́ tẹ̀lé, mo gbọ́jú bá wọn dáadáa nítorí bàbá jẹ́ nìkan tó yẹ pé táwọn bá ń wo eré wọn gbà yẹn, ó máa ń jẹ́ wọ́n máa ń ṣe àmìlúmàlá èdè.
Èwo nínú àwọn eré wọn?
Dáadáa gidi gan.
Èwo nínú àwọn eré wọn?
Mo wo.
Ó dà, ẹ lọ́ máa rò ó lẹ̀, ẹ já dẹ́lòmíì lóhùn. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́. Ẹ mà kúrọ̀lẹ́.
Ẹ kú ẹ̀lẹ́ o, ẹ kú àlejò o.
Gbogbo alákó àlejò bàbá o.
Ah, bàbá, ọjọ́ orí mi mo ṣe wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé bẹ̀rẹ̀ sí mi, ṣùgbọ́n mo ní ọmọ bàbá ní pàápàá jùlọ ewì.
Ìyá mi, ẹ mà tí ì dárúkọ yín àtàdúgbò tẹ̀ tí ń pè wá.
Àbígbọ̀n mi ló sọ̀rọ̀ láti iléeṣẹ́ àwọ̀.
Láti iléeṣẹ́ àwòrán Abẹ́òkúta.
Bẹ́ẹ̀.
Big Mummy, ó yá mà.
Bàbá wa. Ẹ kú àmójúbà bàbá wa o.
Ẹ ṣe àdúpẹ́ mà.
Olúwa tó ọ̀lọ́ra ẹ̀mí wọn fún wa o.
Ẹ ṣe àdúpẹ́ mà.
Á fún wa pẹ́ o, a ò ní wá wọn tẹ̀yìn náà ò ní ṣe sí i.
Àmín, àmín, àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ jẹ́ ń gbẹ́yọ̀ kan sí ìtorí àkókò. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ àwọn ò tí ì ṣetán fún wa, ẹ jáwé ẹlòmíì. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́.
Ẹ̀lọ́, ẹ kọ́lẹ̀.
Ẹ mà kúrọ̀lẹ́. Ẹ ojú òpó yẹn ò da, ẹ dọ́gbọ́n sún kúrò níbi tẹ́ ẹ wà yẹn díẹ̀.
Tóyìn láti ìdí àbà.
Láti dí àbàlá Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Ó tó bí ọdún mélòó?
Ṣé àwọn náà ṣe Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀?
Lágbára Elédùà, àwọn ni, àwọn ni, àwọn ni.
Táwọn náà Ahẹ́n,
Ibẹ̀ lẹ ti mọ̀ wọ́n, inú ẹ̀ lẹ ti mọ̀ wọ́n.
Ifá Olókun.
Ó dà, ó dà, ẹ ṣe àdúpẹ́. Àlejò wa nírọ̀lẹ́ òní, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ká gbé wọn wá, Olóyè Ifáyẹmí Ọ̀ṣúndàgbònú Àyìndé Ẹlẹ́bùìbọn. Ẹ jẹ́ n sọ díẹ̀ nípa bàbá kó tó di pé a fún wọn láàyè láti sọ̀rọ̀. Bàbá yìí jẹ́ àgbàlagbà inú àwọn agbáṣàgá nílẹ̀ Yorùbá. A bí wọn nínú ilé, inú ìdílé tó jẹ́ pé ẹ̀sìn àti àṣà Yorùbá tó jẹ́ ojúlówó tó ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ tí bàbá máa fìdí ẹ̀ múlẹ̀, ọdún 1947 òun náà ni wọ́n bí bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn.
Má ṣe rí jálẹ̀ tirẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi.
Tá a bá sọ̀rọ̀ nípa tálẹ̀ǹtì, ẹ̀bùn eléyìí tí Elédùà eléyìí tó fún èèyàn tí èèyàn ò rí mọ́lẹ̀ tó dẹ̀ lù ú láyé, tó jẹ́ pé bó bá dọ́dọ̀ Elédùà ọba tó fún un lẹ́bùn, àríṣẹ́ eré jẹ́ fún bàbá. Bàbá yìí kì máa ṣe kékeré nu táwọn yìí. Ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun la gbé ti bí wọn. Bá a bá ka ọjọ́ orí bàbá yìí, wọ́n ti lé ní 73 bá a ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ìyẹn ni pé àgbà ni wọ́n sì dá ó, bàbá ò tí ì darúgbó o. Abẹ́rùpọ̀ ti darúgbó ni, bàbá ò tí ì darúgbó o.
Rí jálẹ̀ tirẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Má ṣe rí jálẹ̀ tirẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe.
Gẹ́gẹ́ bí ohun tá a rí kà, inú ìran ògbójú ọdẹ, ẹni tó tún jẹ́ akíkanjú jagunjagun, ìkan nínú àwọn tó tẹ ìlú Òṣogbo dó, ìyẹn bàbá tí wọ́n pè ní Olùtìmẹ́yìn, ibẹ̀ ni wọ́n ti bí bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn.
Tẹ́ bá bímọ kékeré. Tó bá fẹ́.
Ìran akíkanjú ni wọ́n ti wá, ìran jagunjagun ni wọ́n.
Àbí kó jẹ́ ilẹ̀.
Irú àwọn tó fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí olùtẹ̀dó òlú, ibẹ̀ náà ni wọ́n ti bí bàbá, ibẹ̀ ń bàbá ti wá o.
Arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe.
Àgbà òṣèré, aṣíwájú nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, akéwì tí ń yéni yéké, akọ́mọ.
Má ṣe rí
Gbàṣàgà ní gbogbo àgbáyé, òun náà ni bàbá tó wà lórí ètò lénìí.
Tó bá fẹ́ràn láti máa kọrin, àbí tó fẹ́ràn láti máa fi gìtá ṣeré, ẹ̀yin ẹ má bá wí, Olúwa ló mọ ṣé àṣelà. Ó lè jẹ́ kọ́mándà lọ́la ní.
Bàbá tí wọ́n jẹ́ àlejò wa rọ̀lẹ́ òní, olóyè ńlá, olóyè ìlú tí kì í ṣẹni yẹpẹrẹ, òun náà ni bàbá tí wọ́n jẹ́ àlejò wa lénìí. Àwọn ní àràbà wo fún gbogbo ìlú Òṣogbo. Ẹ wá máa gbọ́ o, kì í kàn ṣe pé wọ́n kọ̀ déédéé wò wọ́n sùsùn wípé ẹ jẹ́ ká gbé oyè ńlá ká gbé lé lórí o. Lẹ́yìn ẹ̀bùn eléyìí tí wọ́n lò tí wọ́n fi gbé ìlú lárugẹ, lẹ́yìn pé wọ́n mọ ohun tó ń jẹ́ tìbílẹ̀ dáadáa, oyè ìdílé wọn tún ni.
Tó bá lọ́jọ́ kìí Tó wà lọ́mọdé.
Ohun tí wọ́n lẹ́tọ̀ọ́ sí dáadáa tún ni o, torí pé a gbọ́ dáadáa nínú ìtàn wípé láti ìdílé ìyá bàbá tó jẹ́ bàbá ìyá, àwọn náà ní àràbà Òṣogbo eléyìí tó jẹ́ pé ó pẹ́ jù lórí ipò yìí dáadáa.
Ẹ má bá wí o. Pé oṣù kan yẹn lọ́la ní.
Ṣé ẹ ti wá rí i pé Fáyẹmí Àyìndé kì í ṣe pé ó ranjú wà nǹkan tí kì í ṣe tiẹ̀, ó lẹ́tọ̀ọ́ sí dáadáa ni.
Tó fi ṣe.
Àlejò wa lẹ́nìí,
Ilé ẹ̀ wo kò sẹ́ni tó mọ̀.
bí wọ́n ṣe wá jẹ́ ènìyàn pàtàkì ní gbogbo ilẹ̀ Oòduà, tí wọ́n jẹ́ ẹni àpọ́nlé ní gbogbo Nàìjíríà, bákan náà lókè òkun, wọn kì í kóyan bàbá yìí kéré o. Ẹ wá, bẹ́ẹ̀ ò bá mọ̀ bàbá tó bá wa lálejò lẹ́nìí, a ò tó gbàlejò bàbá o, torí pé gbogbo àgbáyé ẹni táwọn òyìnbó aláwọ̀ funfun ń gbé gẹ̀gẹ̀, tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn òyìnbó bí wọ́n bá wà ńbẹ̀ lẹ́nìí, bàbá ló mọye tó ti máa wọlé sí wọn lápò. Ẹ̀gbọ́n ṣòwò la ní tá a fi gbé bàbá wá. Àpọ́nlé èèyàn ni bàbá ṣe o. Wípé ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń pè mí ìlú Ẹ̀gbá, ẹ jẹ́ kí n wá dá yín lóhùn. Ìdí nìyí tá a ṣe ń ṣàpọ́nlé bàbá fáwọn tí ò mọ̀ dáadáa. Bàbá jẹ́ olùkọ́ni eléyìí tí wọ́n dìídì gbà ní ẹ̀ka ètò ìkọ́ni ní fásitì kan ní ìpínlẹ̀ San Francisco lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, a gbọ́ pé ilé ẹ̀kọ́ kan, San Francisco State University tó wà ní California lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ibẹ̀ gangan wọ́n gba bàbá gẹ́gẹ́ bí olùkọ́ ní ẹ̀ka ibi tí wọ́n ti ń kọ́ni ní ìmọ̀ ẹ̀sìn àti ìmọ̀ àmúyẹ ohun tó dáa láwùjọ, traditional religion and philosophy.
Ẹ ti rí i pé orí bàbá pé gan. Ó da ìwé mélòó ń bàbá kà kí wọ́n tó gbé bàbá kó tó gbéṣẹ́ láì lé bàbá lọ́wọ́? Gbogbo ẹ̀ la máa tú lẹ́nìí.
Moshood mi o.
Ó dà.
Káṣí mi o. Ọmọ Abíọ́lá.
Ibi tó bí ń lọ yẹn, mi ò tí ì lọ bẹ̀, bó tiẹ̀ jẹ́ pé a sì máa débẹ̀ ńjọ́ kan. Ó dẹ̀ jẹ́ kí n máa fẹ́ léyìí kí àlejò wa káàbọ̀. Mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ kà nípa bàbá yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ látẹnu bàbá. Ẹ jẹ́ n fẹ́ léyìí kí bàbá káàbọ̀ síbí.
Olúwa má fa ọmọ yọ rìkíṣí pín. Ó fọmọ yọ nílé, ó tún fọmọ yọ lóde. Gbígbàdó bá yọ ọmọ ìlú kẹrẹ ayọ̀. Arábà mi lọ́ba orí Your Majesty o.
Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook,
Mo tún débi iṣẹ́ ń bẹ́ Àyìndé Arábà mi.
Ẹ lè máa rí wa wò kétékété. Ẹ fẹ́ wojú bàbá, ẹ máa lọ sójú òpó ti Facebook @SplashFM 1067.
Máa rórógbó. Ṣá o.
Ẹ rí bàbá nulẹ̀ pẹ̀lú agbádá funfun.
Lórí àtẹ o. Àyìndé bàbá dáyà tó kánsẹ̀lọ̀ yàrá bá mi. Olúwa má fọmọ yọ rìkíṣí pín. Ó fọmọ yọ nílé, ó tún fọmọ yọ lóde. Gbígbàdó bá yọ ọmọ ìlú kẹrẹ ayọ̀. Arábà mi lọ́ba orí Your Majesty o. Gbogbo lẹ́tàyọ̀ bá wà nínú ọdún tuntun tá a bọ́ sí o.
Mo fẹ́ kórìn yìí ó kọrin débì kan ká tó gbé bàbá wọlé ni o.
Ọdún jẹ́. Ẹni ojú ẹ̀ bá korò tó bá kọ́lé lọ́wọ́. Jù wọ́n nínú wa ìdùn àbẹ̀ Ọlọ́run ọba. Ìwọ lọ́lọ́run ọba tó ní tó dá lọ́dọ̀ kó fún gbogbo wa ìjà àdé àmì náà. Tóra wa lè yan ti yín, ẹ̀yin lè yan ti wá. Kólà wa lè yan ti yín, ẹ̀yin lè yan ti wá. A ò ní fìrà wa ṣàwátì o. Ẹ̀yà bá mi ṣàmì kó ṣe amúlùdùn ṣàlàjẹ́. Torí wọ́n ti rí mi bí ìyá rẹ̀ kẹ́ o. Bí ó bá yẹ bí tàbẹ̀kẹ́ adé kọ́. Mo láwa lè yan ti yín, ẹ̀yin lè yan ti wá. A ò ní fìrà wa ṣàwátì o. Ẹ̀yà bá mi ṣàmì kó ṣe amúlùdùn ṣàlàjẹ́. Orí mi màmá jẹ́ ǹtẹ́ o, tẹ̀tẹ̀ ìtẹ́. Orí mi màmá jẹ́ ǹtẹ́ o, tẹ̀tẹ̀ ìtẹ́. Ẹlẹ́dàá mi màmá jẹ́ ǹtẹ́ o, tẹ̀tẹ̀ ìtẹ́. Bí mo jí lówùrọ̀, àyà bá rí mi mú. Bí mo jí lówùrọ̀, àyà bá rí mi mú. Màmá jẹ́ mòṣì, màmá jẹ́ ìjìyà, màmá jẹ́ ìṣàkóbàtà fẹ́ẹ́gbẹ́ mi. Orí mi màmá jẹ́ ǹtẹ́ o, tẹ̀tẹ̀ ìtẹ́. Ẹ̀dá mi màmá jẹ́ ǹtẹ́ o, tẹ̀tẹ̀ ìtẹ́. Bíríbírí o, bíríbírí o láyé mi o, ó ládùn púpọ̀ o. Ayé mi ò ní kòrò rẹ bá mi sáàmì o. Àní dídùn dídùn là ń balẹ̀ olóyin bàbárí yáná. Ẹ kọjú síra yín ẹ tàdíreke, ẹ kọ̀yìn síra yín ẹ dùn ní wùkẹ́ o. Wùkẹ́ wùkẹ́ wùkẹ́. Kò lè rẹ̀ wá òun oníjó ló máa rẹ̀ o. Jáwé sẹ́nu torí ìyá odi. Fàyàgbolẹ̀ kórí ìjà ejò. Nàmí pẹ́rẹ́ kórí ìjà yèyé mi. Èèyàn tó bá ti lẹ́rìn lẹ́yìn kí n bínú. Ẹni bá lọ́lọ́run lẹ́yìn kò gbọ́dọ̀ bínú rárá. Jáwé sẹ́nu kórí ìjà odi. Fàyàgbolẹ̀ kórí ìjà ejò. Nàmí pẹ́rẹ́ kórí ìjà yèyé mi. Adébùkọ́lá yèyé olùfẹ́ máa gbọ́ bí ṣe ń wí. Abiyamọ alábẹ́nu àmà sásí o. Ọmọ ojúṣàgbọ́lá mọ́ òkìyẹ o. Bùkọ́lá ti ẹ̀yà tó. Jáwé sẹ́nu kórí ìjà òdì. Fàyàgbolẹ̀ kórí ìjà ejò. Àmì pẹ́rẹ́ kórí ìjà yèyé mi. Bí mo.
Mo dúró bí n bá wúre, ìrè mi kà ṣàìgbà.
Ibi tí mò ń lọ mọdé yìí.
Mo bẹ̀rẹ̀ bí mo wúre, ìrè mi kà ṣàìgbà o. Bí mo dúró bí n bá wúre, ìrè mi kà ṣàìgbà o. Bí mo bẹ̀rẹ̀ bí mo wúre, ìrè mi kà ṣàìgbà o. Àtótó, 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 ayé Ifá fẹ́ sọ̀rọ̀ ẹ dákẹ́. Ifáyẹmí ẹlẹ́rú, mo máa gbọ́ bí wọ́n ṣe ń wí. Àràbà gbogbo tó ṣógbòrò kí. Ẹ bá mi kí bàbá.
Ẹ máa wá gbọ́ gbogbo yín pátá, ẹ dákẹ́ o. Ẹ já kẹ́kọ̀ọ́ inú ìtàn ìgbésí ayé àgbà. Ẹ já kẹ́kọ̀ọ́ inú ìtàn ìrìn àjò àgbà agbáṣàga agbẹ́sìgá tó lo ẹ̀bùn tiẹ̀ tó fi di ẹni pàtàkì láwùjọ. Àwọn ọmọ yín ọ̀hún náà dà? Ṣe ti yí rédíò sókè torí tiwọn? Gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ kó kẹ́kọ̀ọ́ inú ìrìn àjò ẹni tó ti ga, àwọn náà dà? Ṣé tí wọ́n ti wà ń di rédíò, ṣe ti pè wọ́n? Ẹ jẹ́ kí bàbá káàbọ̀ sínú agodo wa. Bàbá, ẹ mà kú dédé àkókò yẹ, mà káàbọ̀ síbí.
Ẹ ṣeun ṣeun ṣeun, ẹ ṣeun bí ojú ọ̀nà, ẹ ṣe pọ̀.
Ẹ ṣe àdúpẹ́. Ó ní ohun yín táwọn èèyàn fẹ́ gbọ́ dáadáa, táwọn aráalé ń fẹ́ gbọ́, bẹ́ẹ̀ ṣe máa ń tẹ́ bá kéwì àbí ẹ ṣètò tẹ́ fẹ́ kúrò lórí ẹ̀, ó ní ohun tẹ́ máa fi ń parí ẹ̀. Ẹ bá wa sọ́kọ̀ mọ̀ pé wà ń bì.
Ẹ mo kí yín, mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun, mo kí yín tìwà rẹ̀ fẹ̀mẹ́fẹ̀fà. Ẹ kú láéláé, ẹ sì kú àti ẹ kú ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ. Ẹ kú àtìgbà níbi tẹ́ ẹ rè lẹ́ẹ̀kan. Ṣebí Yẹmí ló wí bẹ́ẹ̀, Yẹmí ọmọ ẹlẹ́bù ìbọn, èmi Àyìndé ló sọ bẹ́ẹ̀ léwì.
Ẹ ṣé bàbá. Ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ìbéèrè tèmi lénìí rèé. Inú orúkọ yín, ẹ̀yin àgbàlagbà lẹ sọ̀rọ̀, ẹ ní orúkọ ọmọ báyìí náà nìjánu ọmọ. Orúkọ méjì kan wà nínú orúkọ yín tí ò bá tiẹ̀ mú wá lómi púpọ̀ láti mọ ibi tí Ifáyẹmí ti wá tá a mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ jẹ́ kó mú orúkọ tó wà láàárín orúkọ yín, Ọ̀ṣúndàgbònù. Bàbá, kí ló mú orúkọ yìí jáde wá?
Ẹ ṣé. Ẹ ohun tó mú orúkọ Ọ̀ṣúndàgbònù wáyé ni pé ìyá mi, nígbà tí wọ́n ti kọ́kọ́ bí ọmọ ọkùnrin kan, wọ́n sì bí obìnrin lé. Obìnrin tí wọ́n bí lé yìí tí èmi tẹ̀lé, ó máa ń ṣe àwa lọ, ó ń lọ, ó ń bọ̀. Ìgbà tó pẹ́ ó dúró. Ìgbà tó dàsìkò tán fẹ́ bí èmi, kò tiẹ̀ sóyún. Ìgbà míì kan lóyún kó bàjẹ́, ìgbà míì kan lóyún kọ́mọ ó kú. Oríṣiríṣi nǹkan yìí ló ń ṣẹlẹ̀ sí àwọn ìyá mi. Eléyìí mú kán máa ṣe egbòogi fún wọn pé kán lò. Obìnrin tó bá ń ṣe àwáàrí, wọ́n máa ṣáájò fún. Ṣùgbọ́n gbogbo egbòogi tó ń ṣe kò ṣiṣẹ́. Ìgbà tó wá dijọ́ kan, òun wá lọ ṣàyẹ̀wò, wọ́n á dáfá. Ifá wa sọ wípé ọmọkùnrin ló ń bọ̀, pé ọmọkùnrin ni ìyá mi ó bí, wípé ṣùgbọ́n kò gbọ́dọ̀ lo egbòogi mọ́, pé gbogbo oògùn tí wọ́n ń ṣe fún yẹn kan pàtì, kí wọ́n á lọ máa gba àgbo Ọ̀ṣun, pé Ọ̀ṣun ni ó máa fún wọn ní ọmọ. Eléyìí ló wá mú kí wọ́n lọ ṣe ìpèsè sí Ọ̀ṣun. Ọjọ́ márùn márùn tí wọ́n ń ṣe ọ̀sẹ̀ ni wọ́n máa ń lọ sódò Ọ̀ṣun láti gbàgbó. Àgbo yìí ni wọ́n mu, òun náà fi lóyún mi. Ìgbà tí wọ́n sì lóyún, tí inú oyún náà ni mo wà, tó tún ti ṣàyẹ̀wò pé ọmọkùnrin ní ń bọ̀ òun, pé ọmọ olókìkí ni. Babaláwo ni wàá gbókìkí, á sì jẹun tí ó máa gbé àṣà ga. Ìjọ́ kẹta tí wọ́n wá bí ọmọ tó máa ń wo àkọsẹ̀jayé, Ifá tí wọ́n dá òun ló sọ mí ní Ifáyẹmí. Tó bá yẹmí yóò yẹ fá, tó bá yẹ fá yóò yẹmí, gẹrẹrẹ ni mọ̀rìwò ń yẹ mọ́lẹ̀. Nígbà tí mo wà ní kékeré yìí, wọ́n gbọ́dọ̀ lo oògùn fún mi. Omi Ọ̀ṣun yìí náà máa ń bù fún mi.
Ẹ ṣe Ifá náà ló sọ bẹ́ẹ̀?
Ifá ló sọ bẹ́ẹ̀. Tí bàbá mú mi tí mo bá ń gbọ̀n, tó tútù mú mi báyìí, omi Ọ̀ṣun yìí náà ni wọ́n á bù fún mi. Wọ́n á fi sí mi lámùjẹ, wọ́n á fi ra mi gbogbo ara, wọ́n á gbé mi pọ̀n. Orin tí ìyá mi máa ń kọ fún mi nígbà mo wà ní kékeré, Ó ní mọ́ kàgbó mọ́ Ọ̀ṣúndàgbónu. Ó ní mọ́ kàgbó mọ́ Ọ̀ṣúndàgbónu. Wọ́n ṣe ń pè mí ní Ọ̀ṣúndàgbónu. Mo ti lé lọ́mọ ọdún 18 kan tó ṣẹ̀ sọ wípé tí n bá fẹ́ lóògùn, mo lè máa lò ó.
Lóògùn òyìnbó.
Ọ̀ṣun ti pé ó ti wò mí, ó ti dáhùn. Bí mo ṣe ń jẹ́ Ọ̀ṣúndàgbónu nù.
Àdúpẹ́ fọlọ́run ọba. Kó tó di pé mo lọ sínú ìbéèrè orúkọ kejì, ǹjẹ́ ńgbà tẹ́ ti wá dàgbà dáadáa, tẹ́ ti gbọ́njú, ṣóògùn òyìnbó ẹ̀ sì ń lò, bàbá?
Ẹ mi ò, tí nǹkan kan bá ń ṣe mí, omi ni màá kọ́kọ́ mu, màá ṣàdúrà sómi, màá gbé mu. Tí ò bá lọ ni màá tó ṣẹ̀ mọ́ wá oògùn tí màá bá ṣe sí, torí ibi tí mo ti wá nù, omi yẹn náà ni.
Ó dà, àdúpẹ́. Ẹ já wá wo orúkọ tó jẹ́ ti bàbá yín, orúkọ ìdílé yín. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbé síra wọn nígbà táwa ń dàgbà bọ̀, tá à ń gbọ́njú. Ẹlẹ́bùúbọn, ẹlẹ́bùúbọn lọ́pọ̀lọpọ̀ máa ń sọ. Ńgbà tó yá, tíṣẹ́ tá a wọnú iṣẹ́ ìròyìn, a bẹ̀rẹ̀ sí gbọ́ pé ẹlẹ́bùúbọn. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé kí ni ìtumọ̀ orúkọ yìí gangan gan? Bàbá, ẹ bá a pín sí sílébù káfà àmì sórí ẹ̀, àti pé kí ni ìtumọ̀ ẹ̀, ẹ bá a ṣàlàyé.
Àwọn lóòótọ́ ni àmì ń pe ẹlẹ́bùrú ìbọn, àmì ń pe ẹlẹ́bù ìbọn. Olóògbé Adébáyọ̀ Fálétí, nígbà tó ń wà láyé, a máa ń ṣe ètò kan tá ń pè ní Ìjìnjì Akéwì. Òun ni a wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àwọn ọdẹ ayé ìjọ́un. Ọdẹ ní àwọn bàbá tó bí mi, babaláwo sì ni wọ́n. Ìtí à ń pè ní ẹbu, ẹbu ó ní ibi tí a kó nǹkan tó pọ̀ sí. Ẹbu àdí wà, ẹbu epo wà. Ṣùgbọ́n ibi tí ìbọn bá ti tó 10, tá a kó ìbọn bí 20 síbẹ̀, ó ti di ẹbu ìbọn. Àwọn bàbá mi, torí iṣẹ́ awo, àwọn kì í máa lọ ìgbẹ́ ọdẹ lójoojúmọ́. Ṣùgbọ́n ìgbẹ́ kan wà tán máa ń jọ ń lọ, ìyẹn ń pè ní ìgbẹ́ àjọdẹ. Tó bá fẹ́ ṣọdún, gbogbo àwọn èèyàn ní ó parapọ̀. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ ṣe ọdún nísìn, gbogbo ẹran tá a bá pa, ìwọ la kó fún. Tá a bá tún lọ ọ̀gbẹ́ mi, gbogbo ẹran tá a bá pa, èmi ni wọ́n kó fún. Àwọn bàbá mi máa ń bá wọn lọ sí ìgbẹ́ àjọdẹ. Wọ́n wá lọ sí ìgbẹ́ yìí, gbogbo àwọn tó ń yìnbọn wọn ń jojúmọ́. Tí ẹtú bá yọ báyìí, tó bá sábọn sí, yóò sáàkì. Tí àgbọ̀nrín bá yọ báyìí, tó bá yìnbọn sí, yóò jájọ wọ̀. Ìbọn ẹlẹ́bù ìbọn ọgbọ́n a ní nǹkan tó ti ṣe sí ìdí, wọ́n dẹ̀ ti ṣe ìkóbẹ́rẹ́ kan sídìí ìbọn yẹn. Tó bá jọ́dún kan náà tó yìn, kò ní ṣáàkì, kò ní jáde wọ̀. Orúkọ tó ń pè wọ́n ni pé Akínrìndé ẹlẹ́bù ìbọn.
Ẹlẹ́bù ìbọn.
Alàjẹ́ orúkọ ni.
Àdúpẹ́ fọlọ́run ọba. Ẹ lágbára Ọlọ́run, orúkọ òun ò dẹ̀ ní pín sígbà tìyín yìí lágbára Elédùmarè. Ẹ bàbá, ẹ jẹ́ ká wá wò gbà kékeré yín. Ẹ torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ kí wọ́n tó bí yín, ó ní ohun tójú àwọn òbí yín rí. Ǹjẹ́ ńgbà tí ẹ wá délé ayé, ṣé ẹ dà wọ́n láàmú púpọ̀ ṣá?
Mo láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìyá mi gẹ́gẹ́ bí abiyamọ. Wọ́n gbìyànjú láti tọ́jú mi dáadáa, ṣùgbọ́n Ọlọ́run kó jẹ́ kéèyàn mọ̀nà. Àwọn ètò ìbílẹ̀ inú ẹ̀sìn ìbílẹ̀ náà bí mi sí. Afinimọ̀nà nífá. Ifá ti fi wọ́n lé ojú ọ̀nà, kò jẹ́ kí wàhálà ò sí. Torí kí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n ti mọ nǹkan tí wọ́n ó ṣe sí i. Eléyìí ló jẹ́ kó rọrùn fún wọn láti tọ́jú mi, torí gbogbo àwọn ọmọ tó ti ń bí tó ń kú tó ń kú, ìgbà tí wọ́n ti wá bẹ̀rẹ̀ sí tẹ̀lé ìlànà ti fáì, ó jẹ́ kó rọrùn. Èmi gan wọ́n ti mọ nǹkan tí mo wá ṣe nígbà tí a wà ní kéékèèké tá a máa ń lọ sóko. Bí wọ́n bá yan oko báyìí pé ẹ láti poro bíi poro débẹ̀ yẹn o, mi ò lè rún.
Ẹ ò mọ kóró.
Mi ò máa ń rún. Ẹ̀gbọ́n wa kan wà tó jẹ́ dáúdù bàbá wa. Ìjọ kan kò sí bàbá mi nílé, àwọn lọ sílé, àwa wà lóko. Ló bá ní láti bí o, wọ́n ló máa mú pòrò ìdésàlẹ̀ o. Mo ti ṣe ṣúẹ́ṣúẹ́ báyìí, mo kàn pátì ni. Wọ́n á sa òkúta ńlẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe báwọn bàbá mi ṣe máa ń ṣe. Wọ́n á kó òkúta yẹn lọ́wọ́, mò ń dà bí ikin ilẹ̀ ilẹ̀, mò ń tẹ̀. Èmi ò mọ̀ yìí pé bàbá yẹn ń bọ̀.
Lẹ́yìn wá ń wo Iṣẹ́ kálukú tí kálukú roko, àsìkò tó láti síwọ́ láti ló wá ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bọ̀ lẹ́yìn mi, ló mú ẹgba, ló ń bọ̀ láti fi bàbá mi dẹ̀ yọ ní ọ̀pọ̀ ti fi àtòrìnà mi báyìí fáì làwọn dẹ̀ yọ lọ́nà ibi táwọn ti bọ̀ pé ó làbí mọ́ nà mọ̀ mi kí lọ́ọ́ nà mọ̀ mi sí.
Ohun tẹ̀ ń ṣe.
Ọ ní ṣé oko lè ti ń ròyìn? Àwọn ní kì í ṣoko lọ́wọ́ àrò ìtò wa ṣe ń ti ẹnu kò í ṣoko. So wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ wá sí láyé ni irú èèyàn tí ó jẹ́ ni ó ti wà.
Àdúpẹ́ fọlọ́wọ́n ọba. Ìwé wa ń kọ́, báwo ni ìwé kíkà yín, alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama, tó fi dé èyí tó ga sí?
Gbogbo ẹ̀kọ́ tí mo kọ́, inú ilé ni mo ti kẹ́kọ̀ọ́.
Bíi báwo?
Inú àti ẹ̀kọ́ Ifá o, àtẹ̀kọ́ ìwé o, inú ilé ni mo ti kọ́. Ọdún 1957 tí wọ́n ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ kárí ayé, 1955, tí ó jẹ́ wọ́n ń wọ ojúlé láti fi orúkọ ọmọ sílẹ̀ láti lọ síléèwé. Èmi àti àwọn bàbá mi wà lọ́dọ̀ ẹni tó jẹ́ olúọdẹ ńgbà yẹn. La rí àwọn èèyàn kan tó ń lọ sí ọ̀nà ilé, àwọn àlejò kan ló mọ̀ ń wá wa lọ yìí. Ni wọ́n bá gbà yọ̀ǹda lọ́dọ̀ bàbá yẹn, la bá pàdé wọn lọ́nà. Mo ní, "Bàbá, ẹ jẹ́ ká fi orúkọ ọmọ yìí sílẹ̀, yóò máa lọ síléèwé." Bàbá ní kò lọ síléèwé. Wọ́n lè tiri, wọ́n ní Ifá ni yóò máa ṣe, babaláwo ni, Ifá ni iṣẹ́ rẹ̀. Wọ́n ní kò dá dúró, tó bá lọ síléèwé láàárọ̀, tó bá dìrọ̀lẹ́, kẹ́ ẹ máa kọ́ nífá. Bàbá ní kò ní rí bá ń mọ́ o. Wọ́n ní àwọn tí wọ́n lọ, wọn ò padà.
Àwọn tó lọ sílé ẹ̀kọ́.
Wọ́n ní àwọn ò sì tún fẹ́ kí ọ̀làjú kó gba eléyìí má wọn lọ́wọ́. Bí mi ṣe lọ sí iléèwé nígbà tí wọ́n ń ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ nù. Ọdún 1957 ni bàbá mi papòdà. Wọ́n sì ti fi mí lé ẹni tí yóò máa kọ́ mi. Àwọn tí ń kọ́ mi ní ẹ̀kọ́ láti bí ọmọ ọdún 4 tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn ẹ̀kọ́ tifá.
Ẹ̀kọ́ tifá. Gbà tó ń wá lọ síbi àgbáre, wọ́n ti ní ẹni tí ó tún máa tẹ́ ti sọ bí ọdún 15 sẹ́yìn pìtọ̀ tí n bá ti lọ. Nígbà mo wà ní oyún gan, máa sọ fún gam, oyún tí ń bẹ nú obìnrin mi, ọkùnrin ní ó fi bí o, ìwọ ló sì jẹ́ ọ̀gá rẹ̀ o, ìwọ ló máa kọ́. Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún ẹni bàbá tí mò ń kọ́ fá lọ́dọ̀ ẹ̀, Olóyè Ìfáníyì Àgbọ̀ngbọ̀n. Mo wá lọ síbẹ̀ nígbà tí bàbá lọ. Ibí yìí, mo wá bá àwọn ọmọ mẹ́ta ń bẹ̀, àwọn máa ń lọ léèwé. Irọ́ ni wá. Tí àwọn bá lọ léèwé ní àárọ̀, tó bá dìrọ̀lẹ́, wọ́n máa ṣe àṣewò iṣẹ́
Bí iṣẹ́ àmúrelé tí wọ́n fún wọn.
Wọ́n máa ṣe lẹ́sìn. Èmi wá máa ń wòran wọn. Èmi náà wá nífẹ̀ẹ́ láti
lọ sílé ẹ̀kọ́.
Máa kọ̀wé. Ṣùgbọ́n bàbá tí mo tó wà lọ́dọ̀ rẹ̀, òun náà fagídí lé pé mi ò gbọ́dọ̀ lọ síléèwé. Mo sábà máa ń jókòó ti àwọn tí wọ́n ń ṣe kínní. Mo ra lẹ́ẹ̀dì, mo ra exercise, mo sáà ń kọ́ wọn. Ṣùgbọ́n gbogbo bọ́n ti ń kọ́ wọn, mo rí ó ń yé mi. Mo sì tún ní àwọn ọ̀rẹ́ tó ń lọ tí wọ́n máa ń bẹ̀ mí lóògùn sọ̀yè, oògùn jàkadì. Ọ̀rẹ́ mi kan, Súlè Rájí, bàbá ẹ̀ wà ní Gold Coast, máa ń fowó ránṣẹ́ Ibẹ̀ tó wá di Ghana nísìn.
Ìyẹn Ghana báyìí.
So tó bá ti dé láti iléèwé, á wá fi hàn mí pé nǹkan tí wọ́n ká wọn lónìí ní o, kí n wò ó, kí n ṣe. Ó wá dijọ́ kan, ibi tí mo ti ń jókòó ti àwọn tó ń ṣe lẹ́sìn ní ẹni tí ó ń kọ́ wọn ló bá ní, ta nínú yín tó lè spẹ́lì ṣokoloko báńgò ṣe? Ẹnìkan bá dìde, ó pe gbólóhùn mẹ́rin. Ẹnìkejì ó pe gbólóhùn mẹ́ta. Ẹnìkẹta ó kàn ń fọ́ ra
ìpàkọ́ báyìí.
Obìnrin kan sì ń kọjá lọ ní iwájú ìta torí ẹsẹ̀ ẹ̀ẹ́dẹ̀ òde báyìí ni. Mo ní, ṣé mo lè sọ ṣokoloko báńgò sí wọn náà? Ìwọ, ṣé wọ́n ń lọ iléèwé? Ṣé wọ́n ń kọ́wé ni? Ibi fáànù wọ́n ń kọ́. Obìnrin yẹn, ẹ jẹ́ kó sọ. Mo bá pe ṣokoloko báńgò ṣe ló látòkè délẹ̀ gbà lókè bá fún mi ní ha, ẹ gbà mí, ẹ̀yin tá à ń kọ́ níwèé ẹ̀ mọ̀, ẹ ti ń kàn ń wòran yín, ẹ ti ń wòran yín ló pe ṣokoloko báńgò ṣe yìí. Ọ̀rẹ́ mi Súlè Rájí yẹn ló wá lọ rí ètò kan tí wọ́n ń pè ní correspondence course Fi ránṣẹ́ sí mi, fi ránṣẹ́ sí ọ. Olúwa sọ fún mi pé kí n jẹ́ àṣẹ ètò yìí. Nígbà tí wọ́n gbà pé kí n lọ sí iléèwé, àwa ra stamp, la fi owó ránṣẹ́ sí wọn. Wọ́n bá kó ìwé ránṣẹ́, èdè èbó, ìṣirò àti literature. Wọ́n bá ti wọ́n á fi ètí máa kọ, ètí máa kà, ètí mo bá gbà wọ́n máa kẹ̀, ètí mi bá gbà wọ́n rọ́ǹgì ẹ̀. Fi ránṣẹ́ sí mi, fi ránṣẹ́ sí ọ, fi rán. Ó ṣe di pé bàbá tí mo wá wà lọ́dọ̀ ẹ̀ kò gbọ́dọ̀ ríwèé lọ, kò gbọ́dọ̀ rí mi bí tí mo ti ń kàwé àbí tí mo ti ń kọ̀wé.
Ifá yẹn gan ló fẹ́ kẹ́ ẹ gbájúmọ́.
Ó lè gba ìwé yẹn lọ́wọ́ mi, kó kò bọ̀ mí, kó fi lù. Wọ́n á dijọ́ kan, wọ́n máa ń kọ lẹ́tà séèyàn kan láti Ghana. Ọkùnrin kan wà tó ń pè ní Gabriel Ọdúnadé, ló máa ń bá wọn kọ ìwé. Wọ́n á lọ sí oko Ifẹ̀ ní omi funfun, ó wá ní ẹ̀rọ ìránṣọ. Wọ́n ní àwọn obìnrin tó máa ń rán aṣọ wọn pọ̀ ní Òṣogbo, pé ọjà kan wà ní omi funfun ní Ifẹ̀ yẹn, pé àwọn obìnrin máa ń pọ̀ ń bẹ̀, wọ́n sì máa ń rán aṣọ dáadáa. Ló bá gbé ẹ̀rọ ìránṣọ bá lọ síbẹ̀, kò bá wálé. Ìwé wa ń dé fún ọ̀gá mi.
Kò wá sẹ́ni tó máa kà á.
Ìwé débi mẹ́sàn-án, kò sẹ́ni tí ó kà. Ẹni tí wọ́n ń kọ̀wé sí ìyẹn ránṣẹ́ wálé pé ṣé ò sí nǹkan, ìwé ń di báyìí, àgbọ̀n nǹkan kan. Nígbà tí wọ́n sá di èèyàn mẹ́ta tó wálé pé láti ìwé ti di bẹ́ẹ̀ ń bí mẹ́sàn-án tá a kọ́ àgbábọ̀. Ló bá pè mí, bá ní, "Yẹmí, ṣé ìwọ ó lè ka ìwé yìí?" Ní ẹ jẹ́ kí n yẹ̀ wò. Bá bẹ̀rẹ̀, bá kà, mo kà kínní, mo kà kejì, mo kà gbogbo ìwé mẹ́sẹ̀ẹ̀sán fún wọn. Bá fún mi ní kọ́bọ̀ 9 owó air mail, air letter tá a máa ń kọ sí òkè òkun ńgbà yẹn. Bá ní kí n lọ́ọ́ rà, mo bá bá wọn fèsì, èmi náà mo lọ post ẹ̀. Nígbà tí èsì tún dé, mo bá wọn kà á. Bó ṣe di pé mo bá wọn kà á, mo bá wọn kọ́, mo bá wọn. Bàbá tá a wá ń kọ̀wé sí un, orúkọ rẹ̀ ń jẹ́ Sàláwù Kòfódùá, ló ń gbé ní Ghana. Bàbá yẹn bá wálé, ní máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a sọ nígbà báyìí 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 báyìí, ta ló bọ́ ọkọ ìwé tó ọkọ ńgbà náà? Ńlágbájá ni. Nígbà tá a sọ̀rọ̀ báyìí báyìí tó fi fèsì báyìí báyìí, ta ni ó bọ́ ọkọ? Ní bá dárúkọ wọn ní Yẹmí. Ah, àyà mi já. Ó ní ǹjẹ́ mi ò tún ti dáràn lónìí báyìí? Tó bá ti ríwèé lọ́run máa ń lù mí ni. Mo bá ní, ó ní ṣé ọmọ yìí ló bá ọkọ ìwé? Ó ní tó bá ti kọ̀wé sí mi, ọmọ yìí ni kò jẹ́ ọmọ ọkọ òun. Sórí ọ̀rọ̀ tá a sọ ńgbà báyìí nígbà báyìí, gbogbo ẹni tí ń kọ̀wé yẹn, tí èèyàn méjì mẹ́ta tán bá tí ì kà á, àìgbọ́. Látìgbà tó ti wá sọ yìí pé ọmọ yìí ní ọwọ́ kan náà, wọ́n rí ọwọ́ rẹ̀ kà dáadáa, kétékété lọ́wọ́ rẹ̀. Tó bá ti kọ̀wé sí mi, ọmọ yìí ni wọ́n jẹ́ lómi ọ̀bọ kọ̀wé mọ́. Inú mi bá dùn. Bàbá yẹn bá tọwọ́ bá pò, bá fún mi ní sílẹ̀ kan ọlọ́pẹ́. Bá dọ̀bálẹ̀ kí bàbá yẹn pé ẹ ṣeun, mo ti sírí òkè pé kí n máa lọ lónìí. Wà dò, ọmọ ilé wo ni ọ́? Bá dárúkọ mi ní bàbá mi ní Akínrìndé Ẹlẹ́bù Ìbọn ló.
Bàbá, ẹ má bínú, níbi tẹ́ ẹ bá dé yìí, wọ́n béèrè pọ́ ọmọ léwo ni ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ júwèé lé yín. Ẹ jáde ká polówó ọjà, wọn ń pè wá. Bá a bá padà dé, à á tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ̀yin ará ilé, à ń padà bọ̀.
Splash 106.7 FM, ìkànnì 146 tó fọ́ṣù karu méje, àgbáyé rédíò ni.
Ó ń tán lọ.
Bàkọ́lé mara.
Àní ó ń tán lọ sẹ́ẹ̀. Àǹfààní ẹ̀dínwó lórí àwọn ilẹ̀ Àgbájọwọ́ Homes and Property Nigeria Limited, pàápàá ilẹ̀ agbénisókè High Level City tó wà ní Randa Extension Kátó-dé Alámàlà lábẹ́òkúta, èyí tí wọ́n ń tà ní ₦100,000 báyìí, ìrìn ìṣẹ́jú 10 sí ojúde. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ wọn tó pè ní Àgbájọwọ́ Mercy Estate tó wà ní Òṣìẹ̀lẹ̀, ìrìn ìṣẹ́jú 10 bákan náà sí ojúde, 250,000 ni wọ́n ń tà tẹ́lẹ̀. Báyìí ó ti di ₦150,000 lórí àjọsọ pẹ̀lú ìlànà ẹ lè sanwó yìí díẹ̀ díẹ̀. Ó ń tán lọ o. Àǹfààní yìí kò gbọdọ̀ fò ẹrù. Ẹ máa bọ̀ tààrà sí nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pè nọ́mbà yìí: 07044648338, 07044648338. Àǹfààní yìí kò gbọdọ̀ fò ẹrù.
Bàkọ́lé mara.
Òfun nílé ayé jẹ́.
Òkè Àgọ́là. Ilé ayé yìí kún fún ìlàhílo, ìlàkàkọ́ ọmọ ẹ̀dá lókè ìpẹ́ ní láti dé èbúté ògo. Lọ́pọ̀ ìgbà lẹ̀dá máa ń wà ní ìkóríta kò yé mi mọ́, tó sì máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Àmọ́ bí aginjù àti aṣálẹ̀ ṣe pọ̀ nínú ayé yìí tó, síbẹ̀ ogunlọ́gọ̀ ẹ̀dá sì ń dé ìlú àṣeyọrí wọn. Òkè Àgọ́là.
Àdìtúláyé ìyọlọ́lọ́dà pẹ̀lú àṣírí.
Ìmísí Elédùmarè la fi ṣe àgbékalẹ̀ ètò Òkè Àgọ́là ní Splash FM 106.7 Abẹ́òkúta láago 9 sí 11 àṣálẹ́, 9 to 11 p.m. lọ́jọ́ ìsinmi Sunday. Ìlanilọ́yọ̀ onímísí wà nínú ètò láti ru ọkàn àwọn èèyàn sókè fún ìtẹ̀síwájú. Ṣẹ́ gbówe náà ò ní gbẹ̀yìn láti gbé èdè Yorùbá lárugẹ. Pabambarì labala kíni kí n ti ṣe táwọn èèyàn ó ti máa sọ ẹ̀dùn ọkàn wọn, táwọn sì máa gbé sórí afẹ́fẹ́ fún ìtọ́ni. Ẹ darapọ̀ mọ́ Ayọ̀mídé Adétúnjì Mr Quality lórí ètò Òkè Àgọ́là lọ́jọ́ Sunday yìí láago 9 àṣálẹ́, 9 p.m. Kádìjọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. 08031172801 ní kẹ́ ẹ pè fún ìpolówó.
Ẹ̀yin olùgbọ́ wa nílé, láìsí àní-àní, mo mọ̀ pé ẹ̀ ń fi ọkàn bá gbogbo àlàyé eléyìí tí bàbá tí wọ́n ń ṣe fún wa, ẹ̀ ń fi ọkàn bá bọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, Honourable Lanre Ẹdùn, wọ́n tún ti kó àwọn oúnjẹ tí wọ́n máa ń kólẹ̀ fáwọn èèyàn lórí ètò yìí, wọ́n ti kó wọn sílẹ̀, àwọn foodstuff, ẹ̀wà ni wọ́n kó sílẹ̀ fún wa lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé ẹ nílò ẹ̀, ẹ máa retí àtẹ̀ránṣẹ́ tiwa náà ní ọ̀la lágbára Ọlọ́run láti jẹ́ pé kẹ́ ẹ wá gbé ìyẹn ní àárín ọ̀sẹ̀ yìí, ẹ̀yin tó máa kàn lọ́sẹ̀ yìí. Bákan náà, ìbéèrè ti àjọ tó ń darí ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Ògùn, àjọ Trace, eléyìí tí alukoro wọn máa ń fún ẹ̀yin èèyàn ní ẹ̀bùn ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Ìbéèrè tọ̀sẹ̀ yìí rèé. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé oṣù bàbàbà òun náà la wà nínú ẹ̀ yìí, àwa èèyàn a dẹ̀ ń sọ wípé oṣù yìí gangan, oríṣiríṣi àwọn nǹkan ló máa ń ṣẹlẹ̀ nínú oṣù bàbàbà tá a bá ti wọbẹ̀. Ẹ̀ má rìnrìn àjò, má ṣe kinní kan, kinní kan pọ̀ ńbẹ̀, ìjàmbá pọ̀ ńbẹ̀. Ẹ gbọ́, kí lohun tó ń ṣokùnfà gbogbo ìrònú àwa èèyàn nípa oṣù bàbàbà yìí gangan? Kí lohun tó ń ṣokùnfà gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú oṣù bàbàbà? Kí ni tó ń ṣokùnfà? Ọ̀rọ̀ kan ni o, gbólóhùn ọ̀rọ̀ kan òun náà ló ń fà á. Bẹ́ẹ̀ bá mọ̀, ojú òpó tẹ́ máa fi ránṣẹ́ sí, ẹ jẹ́ kí n pè text message ní ojú òpó tẹ́ máa fi ránṣẹ́ sí, òun náà ni kẹ́ ẹ fi ránṣẹ́, torí pé mi ò ní lè gbà pè lórí ètò yìí ká lè gbádùn bàbá dáadáa sí i. Tẹ́ ẹ bá ti mọ ìbéèrè eléyìí tí mo béèrè yìí, ẹ máa fi ìdáhùn yín ránṣẹ́ sí ojú òpó eléyìí tí mo fẹ́ pè yìí. Ẹ ṣùgbọ́n ẹ má pe nọ́mbà yẹn o, text message nìkan òun ni kẹ́ ẹ send sórí ẹ̀ sí ojú òpó yẹn, 09016510909. Ẹ̀yin tẹ́ fẹ́ dáhùn tí béèrè Trace, tẹ́ ẹ bá ti mọ̀ ọ́, kí ló ń fà á tá a fi sọ pé oṣù bàbàbà ìjàmbá ń pọ̀ nú ẹ̀? Kí ló ń ṣokùnfà àwọn ìjàmbá eléyìí tó wà ń bẹ̀, ìjàmbá àtikú tó wà ń bẹ̀, kí ló ń ṣokùnfà? Gbólóhùn kan ni, 09016510909. Ẹ má pe nọ́mbà yẹn o, mẹ́sẹ̀gì nìkan ní kẹ́ ẹ máa fi ránṣẹ́ síbẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ délẹ̀ ẹ̀kọ́ gangan, wọ́n béèrè pé ọmọlé ibo ni wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbìyànjú láti júwe fún wọn.
Mo wá sọ pé ọmọ ilé Olúọdẹ Àtúrùkù. Bàbá ó ní a ta ni bàbá rẹ̀? Mo ní Akínrìndé Ẹlẹ́bùìbọn. Ó ní a bàbá ló dáfá fún un tó sọ wípé kò fódùá, ibẹ̀ ni káwọn máa lọ, káwọn máa dùn ní tẹ̀mà, pé ìlú Kòfódùá ibẹ̀ ni àsìkí àwọn wà. Bàbá ń kọ́? Ní bàbá ti papòdà, wọ́n ti lọ bí àgbáre. Ní ha bàbá dáadáa. Ló bá ní kí n mú sílẹ̀ kan tó fún mi wá, ó wá fún mi ní sílẹ̀ méjì alápapọ̀, owó alápapọ̀ láyé ìgbà yẹn ló bá fún mi. Bá dọ̀bálẹ̀. Bí èmi náà ṣe di ẹni tó mọ̀wé nù, ló bá di tí gbogbo àwọn ará inú ilé Wọ́n máa ń bẹ̀ mí níwèé.
Láì lọ sílé ẹ̀kọ́.
Bá ń kọ ọjọ́ tí mo bímọ mi. Tẹ́lẹ̀ nǹkan bá fẹ́ kọ lẹ́tà, bá ń kọ lẹ́tà, bá ń ṣe. Ó ṣe di pé èmi náà àti mo tiẹ̀ mọ̀wé ńgbà ń pè é rọ́wọ́ mi kà dáadáa. Mo tún wá ní àǹfààní láti tún tẹra mọ́ ìwé sí i. Pòfẹ́sọ̀ kan wà tá à ń pè ní Ulibaya. Òyìnbó Ulibaya yìí, ó ní ọkọ Àdùnní Susanne Wenger tó ń pè ní Àdùnní Olórìṣà, tó ṣe iṣẹ́ decoration sí igbó Ọ̀ṣun Òṣogbo. Ulibaya yìí ló wá mú mi lọ sí Institute of African Studies nìbàdàn lọ́dọ̀ Professor Armstrong. Armstrong jẹ́ director Institute of African Studies. Ó máa ń ṣèwádìí nípa oríṣiríṣi nǹkan. Ibi tí mo ti ń bá wọn ṣiṣẹ́ pọ̀, òyìnbó yìí ló kọ́ mi ní bá a ṣe fàmì sórí ọ̀rọ̀, pé tí n bá rí ọ̀rọ̀ tí mo fẹ́ fi àmì lé lórí, kí n súfèé, kí n fìfé pè é. Tí n bá ti fìfé pé ọ̀rọ̀ yẹn, yóò fún mi ní tone tí màá fi sórí Àmì sí.
Fi àmì sí.
Bí mo ṣe ń mọ bá a ṣe.
Bóyá mí àbí dò àbí re.
Tó bá ní nígbà tí high low high, tẹ bá ti súfèé gbogbo ọ̀rọ̀ téèyàn bá fẹ́ fàmì lé lórí, kéèyàn súfèé pé, yóò sì fún ọ ní nǹkan tí ó máa fi lè.
Ẹ̀kọ́ kan lẹ tún kọ́ yẹn o.
Bí mo ṣe di pé èmi náà mọ Yorùbá, màá fàmì sí lórí, màá di pé à ń kéwì, à ń ṣe.
Bó ṣe bẹ̀rẹ̀ rí. Adúpẹ́ fọlọ́run ọba. Ẹ̀yin èèyàn, ṣé ẹ dìyẹn mú? Ìwọ tó mọ bí wọ́n ti ń fàmì sórí ọ̀rọ̀, fìfẹ́ pé ayé ẹ láti fàmì sí. Ó dà bàbá, ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ ká wá wo nǹkan tá a dìdí fẹ́ gbé sọ, ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ lórí ètò yìí. Ìrìn àjò yín ṣíṣe ìgbóhùnsáfẹ́fẹ́ àti iṣẹ́ òṣèré, èwo ló ṣíwájú nù méjèèjì, bàbá?
Òṣèré ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Bó ṣe bẹ̀rẹ̀ ni pé ọdún 1962 òun ni wọ́n dá Mbari Mbayọ̀ sílẹ̀.
Èwo ni Mbari Mbayọ̀ o?
Mbari Mbayọ̀ yìí, ó jẹ́ àwọn tí wọ́n ń ṣe àwárí gbogbo nǹkan àbínibí wa. Professor Wulibaya tí mo dárúkọ yìí àti Professor Wọlé Ṣóyínká, Ṣẹ́gun Sófọ́tẹ̀ àti Dúró Ládìípọ̀, Dimas Nwoko, àwọn ní wọ́n parapọ̀ tán dá Mbari Mbayọ̀ sílẹ̀.
Òyìnbó yẹn.
Wọ́n dá a sílẹ̀ ní Adámàsìngbà ńbàdàn, wọ́n dá a sílẹ̀ ní Òṣogbo, wọ́n tún dá a sílẹ̀ ní Onitsha. Àwọn yìí, òyìnbó tá a pè ní Wúlìbàyà yìí, gbogbo ọdún ìbílẹ̀ ló máa ń lọ síbẹ̀.
Òyìnbó dẹ̀ ni.
Òyìnbó ni, láti Germany ló ti wá. Ó ní ọkọ Susanne Wenger, Susanne Wenger tó ṣe gbogbo iṣẹ́ inú igbó Ọ̀ṣun tó.
Ìyá ẹ̀kọ́ ló ń pè ládùn ní olórìṣà.
Àdùnní Olórìṣà, bẹ́ẹ̀ ni, ọkọ ẹ̀ nìyẹn. Ó ní ó wá wá síbi ọdún Ifá. Nígbà tí Àtáọ̀jà ń ṣe ọdún, a máa ń sún yẹ̀rẹ̀ láti aago 7 alẹ́ di aago 7 àárọ̀, tá máa kí oríṣiríṣi Ifá tílẹ̀ ó fi mọ́. Òyìnbó yìí wá wá síbẹ̀. Èmi àti ẹnì kejì mi, ó ti dolóògbé báyìí, à ń pè ní Ọláníyì. Nínú gbogbo àwọn àgbààgbà tó máa ń sùn yẹ̀rẹ̀ Ifá, àwa méjì yẹn la jẹ́ ọmọdé. Tí òun bá ti bọ́ síbẹ̀, èmi bó bá ti jókòó, èmi náà dìde. Tó bá ti jókòó ni òyìnbó yìí wá sọ fún ọ̀gá Dúró Ládìpọ̀ pé ọmọkùnrin yìí, Yẹmí, pé á dáa kí a jọ máa ṣiṣẹ́ papọ̀, pé kán sọ pé kí n wá sí Mbari kí àwọn ní àǹfààní láti rí mi. Bá lọ sí Mbari, nígbà tí ọ̀gá Dúró sọ fún mi pé òyìnbó yìí sọ pé òun fẹ́ ká jọ máa ṣiṣẹ́ pọ̀, tí wọ́n bá ti ní aré kan tí a fẹ́ ṣe, àjọ jókòó, báwo náà ṣe ń kí òkú tó bá kú, irú orin wo náà máa ń kọ, tí wọ́n bá fẹ́ joyè nílẹ̀ Yorùbá, báwo la ṣe ń ṣe, ẹsẹ̀ fáwo ló bá kínní yìí mu. Èmi náà máa fún ọ nímọ̀ràn. Àmọ́ ibí yìí èmi náà ti ní òye bá ṣe lè kọ eré, bá ṣe lè gbé eré orí ìtàgé. Eré orí ìtàgé yìí iná ń ṣe àwa àti Dúró Ládìpọ̀, Ọba Àkóso, Ọba Mọ́rọ̀, àgbélọ káàkiri ìlú òyìnbó, lọ sí Amẹ́ríkà, lọ sí London. Ibí yìí ni ọdún 1970 ni Ìjíǹde Akéwì bẹ̀rẹ̀.
Èwo ni jíǹde akéwì?
Ewì láàárọ̀ kùtùkùtù láago 5 ìdájí yẹn ní ìjíǹjí. Àwọn alàgbà Adébáyọ̀ Fálétí.
Sórí ẹ̀rọ tẹlifíṣàn ló ti bẹ̀rẹ̀ àbí rédíò?
Rédíò ló ti bẹ̀rẹ̀ kó tó bọ́ sí tẹlifíṣàn.
Rédíò wo lẹ ti bẹ̀rẹ̀?
Rédíò OYO. Àwọn ní ń pe ìpàdé. Àwa ti kọ́kọ́ máa ń ka ewì bóyá program tó ń ṣe bíi Káàárọ̀ Òjíire. Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń o, wọ́n á máa yọ ewì lò nínú ìkíní. Ṣùgbọ́n nígbà tí ewì ó wàá di pé ó gbòòrò gan-an, wọ́n wá pè wá gbogbo àwọn tá a ti máa ń kọ ewì yẹn wípé àwọn fẹ́ kí kálukú wa ká máa kọ ewì tó pọ̀ tó sì bá ìgbà mu, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, láti gba àwọn àyàn níyànjú, láti fi ẹwà èdè Yorùbá láti fi hàn wá fún wa ní àkọlé ńgbà mi fúnra wa ni à á lo àkọlé ńgbà mi. Ló wá di pé tí wọ́n bá ti jí nídàájí, tí wọ́n bá ti lo àdúrà òwúrọ̀ tán, ewì ni wọ́n á sọ sí. Tó bá tún di aago 5 ìrọ̀lẹ́, wọ́n tún dá ewì padà. Àwa márùn-ún ni: Adébáyọ̀ Fálétí, Túbọ̀sún Ọládàpọ̀, Àlàbí Ògúndépò, èmi Yẹmí Ẹlẹ́bùìbọn, Lánrewájú Adépọ̀jù, lọ́sẹ̀ ọ̀sẹ̀ kan kó tó di pé àwọn akéwì míì ṣẹ̀ tún wá ń dé.
Ẹnìkan fọ́jọ́ kan.
Ẹnìkan fọ́jọ́ kan, ẹnìkan fọ́jọ́ kan. Ṣùgbọ́n a ní àǹfààní láti wọ́n lè gba ohun kan ló bíi 10 kan gbà sílẹ̀, wọ́n wá máa wá lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí wọ́n bá ti wá lò tán, àwa náà ti máa sọ. Tó bá ti fẹ́ tán, àá tún ti mú mi dé. A lè gba ogún sílẹ̀ ńjọ́ kan ṣoṣo, wọ́n á máa lò díẹ̀ díẹ̀ díẹ̀, ẹnìkan fọ́jọ́ kan.
Bí ìṣẹ́jú mélòó mélòó lẹ máa ń?
Ìṣẹ́jú márùn márùn la máa ń lò gbà yẹn. Wọ́n pè ní ìjíǹjí akéwì. Ibi ilé yìí ló mú kéwì ó gbòòrò gan. Ibi ó tún ta àwọn akéwì míì jí. Lẹ́yìn tiwa yẹn, lọ́pọ̀lọpọ̀ àwọn akéwì míì wá ń dìde, tó di pé ewì wá gbòòrò. Ẹ tó bá fẹ́ ṣègbéyàwó, ẹ tó fẹ́ ṣòkú, wọ́n máa pe akéwì. Àtúnṣe jíngù, a máa fi ohun ewì. Alàgbà Fálétí, àwọn ni wọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe jíngù jíngù yẹn, àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan máa ń kọ ìwé ránṣẹ́ pé à kí wọ́n fún àwọn ní akéwì tí ó bá wọn polongo nǹkan báyìí. Àwọn ni wọ́n á sọ wípé ewì tí àwọn èèyàn ń ké ó ti jọra wọn jù. Ewì Yẹmí Ẹlẹ́bùìbọn ó yàtọ̀, pé àwọn fẹ́ kí n ká fi ohun ìyẹ̀rẹ̀, ohun Ifá, ká fi ṣe ti WAEC. Ó ní etí gbogbo èèyàn ń gbọ́ ń gbà yẹn pé àṣírí ìdánwò, àṣírí ìkòkò gbọ́dọ̀ tọwọ́ ajá tú, àṣírí ìdánwò sì tọ́ kò tẹnu rẹ̀ jáde, ẹni àfẹ̀yìntì bí ó bá yẹ wíwí ní wí, ló dífá fún gbogbo ẹ̀yin tá a fẹ̀yìntì fún àṣírí ìdánwò. Ìwọ olùkọ́, ìwọ àtẹ̀wé, mo fàṣírí ìdánwò hàn mọ́ rẹ, mo fàṣírí ìdánwò hàn olùfẹ́, àkìmọ̀mọ̀ iṣẹ́ irú ẹ̀ kó mọ́hun ni. A kì í mọ̀mọ́ iṣẹ́ irú ẹ̀ kó mọ́hun ni o, a kì í mọ̀mọ́ iṣẹ́ irú ẹ̀ kó mọ́hun ni. Mo ṣe kọ ti WAEC ńgbà yẹn nù.
Àdúpẹ́ bàbá. Ẹ agbóhùn yín náà, torí èmi náà dàgbà sí ohùn yín ní gbígbọ́ ni. Ìgbà táwa ń lọ sílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ọdún 80s fẹ́ parí làwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ewì yín kan tí mo fẹ́ràn dáadáa tí mi gbàgbé, tí mo wá sórí, mo ti ń gbàgbé báyìí o, ṣùgbọ́n mo rántí ohun tí mo fẹ́ràn ń bẹ̀, ìkòkò ó gbájá òun ráre lọ. Ẹ rántí bàbá?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ ewì tí mo fẹ́ràn nínú ewì yín dáadáa. Bàbá, ìrìn àjò yín délé iṣẹ́ rédíò ìpínlẹ̀ Ògùn, báwo ló ṣe rí?
Iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ògùn, ọ̀gá wa kan wà tá à ń pè ní Àdìsá Balógun. Àwọn wà ní rédíò Nàìjíríà, NBC. Ọ̀rẹ́ mi kan náà wà, Ṣọlá Adébàjò, ó wà ní Ogun State University báyìí. Àwọn ni wọ́n ṣe wíwá mi sí.
Atọ́nà yín délé.
Àwọn ní sọ pé mo gbọ́dọ̀ máa mú ewì wá síbí. Àdìsá Balógun fi iṣẹ́ sílẹ̀ nìbàdàn, ó wá bẹ̀rẹ̀ iṣẹ́ míì ní ibí ní Abẹ́òkúta. Adébàjò òun wá ní olóòtú, òun ni ó máa gba Àwọn eléyìí náà máa ń ṣe àtikú, wọ́n á wá sóṣogbo, wọ́n á wá pè mí pé kí n bá wọn kọ ewì tó pọ̀ kí àwọn lè máa rí lòún bì.
Ohùn sílẹ̀. Bàbá, ewì ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì nínú àwọn tó ń gbé àṣà wa lárugẹ, ṣùgbọ́n bàbá wo lóde òní, ewì ti ń lọlẹ̀, àbí kí n sọ pé ó ti lọlẹ̀ pátápátá? Kí ẹ̀rọ rò pé ó ṣokùnfà eléyìí?
Ohun tí ó ṣokùnfà rẹ̀ ní ọ̀làjú àti ẹ̀sìn ọ̀làjú.
Ọ̀làjú àti ẹ̀sìn ọ̀làjú. Bàbá, ẹ bá wa pín sí wẹ́wẹ́.
Ṣe rí nígbà tí ewì gbòòrò tó di pé àwọn èèyàn tó bá fẹ́ ṣègbéyàwó, wọ́n á pe akéwì, tó bá fẹ́ ṣòkú àgbà, wọ́n á pe akéwì. Àwọn ẹlẹ́sìn ni wọ́n bẹ̀rẹ̀ sí gbógun ti ewì, tó di pé àwọn mìíràn á sọ pé àfẹ́wì ń ṣọ́ọ̀ṣì o, torí kò sí bí ẹ ṣe kọ ewì tó bá jókòó ni wọ́n ṣe tẹ́ ẹ̀ ní kọ oríkì òkun. Bí wọ́n bá ti ń kọ oríkì ń máa ń bí àwọn ẹlẹ́sìn inú pé à wọ́n tún gbé kínní wọn tá a fẹ́ kọ́ parẹ́ ìní tún orí àwọn ọmọ lóòkù wá wú, wọn á máa náwó. Gbogbo owó tó bá sì ná fákéwì bíi kí wọ́n tún dà. Ó ń jẹ́ kí ewì máa lọọlẹ̀. Ọ̀kan nu. Ẹlẹ́ẹ̀kejì, èdè tá à ń fi ń kọ ewì gan kò dán mọ́rán lẹ́nu àwọn èèyàn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò máa sọ Yorùbá mọ́, tó jẹ́ pé wọ́n sì ní bí òde òdùn bílé òrojú ànírọ́mọ tálíkà tí ó ròde ẹmu. So inú ilé ló ti bẹ̀rẹ̀ sí wọ́ lọ nígbà tá a ti tẹpẹlẹ mọ́ èdè Yorùbá ní sísọ àti àṣà wa. Tá a bá ń ṣe ọjọ́ ìbí ni o, à ń ṣe ìgbéyàwó ni o, à ń ká jẹ́ kí nǹkan àṣà wa kó máa wà níbẹ̀, ká má máa wo ti òkèèrè. Nǹkan tó mẹ́ta tó ṣe àkóbá ewì tó lọlẹ̀ nìyẹn.
Ó dà bàbá, ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin olùgbọ́ wa nílé, gbogbo ètò ẹ̀sìn gbọ́ ọ̀rọ̀ lẹ́ òní kékeré ni o. Tó bá di lọ́la lágbára Ọlọ́run Ọba, nínú gbọ̀ngàn tí àwọn tí wọ́n dìídì sọ pé ká gbé bàbá wá, àwọn tí wọ́n dá tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n fowó lẹ̀ pé ẹ máa bá gbé bàbá bọ̀, à ń sanwó mọ́tò wọn tó máa ti fojú rinjú pẹ̀lú wọn lọ́la. Bàbá tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ tó pọ̀ jẹ́lé lọ o. Ìgbà yẹn èmi ò ní béèrè béèrè, àwọn èèyàn yẹn gan lọ́ máa ní àǹfààní láti máa béèrè béèrè. Ẹ bàbá, ẹ jẹ́ kẹ́mi ó béèrè gun tí mo fẹ́ béèrè ń bí, torí lọ́la ó lè má sáàyè fún mi. Fèyí kọ́gbọ́n ó jẹ́ ẹ̀kan pàtàkì nínú àwọn eré tí àwa tá a jọmọ kékeré nígbà tírú èmi ń dàgbà bọ̀ tá a máa ń fẹ́. Ọjọ́ àbámẹ́ta ni wọ́n máa ń ṣe lórí iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA lábẹ́òkúta tá a ti máa ń wò ó. Fèyí kọ́gbọ́n jẹ́ kan tá a máa ń péjọ wò. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ìrìn àjò Fèyí kọ́gbọ́n, báwo ló ṣe jẹ́ tẹ́ ẹ fi wọnú àwọn tó ń ṣe tíátà, tẹ́ ẹ fi wò pé ó yẹ kémi náà dá tèmi lẹ̀?
Ẹ ṣẹ́gun mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan yìí pé Professor Ulibaya ló pè mí wá sí Mbari láti máa bá ọ̀gá Dúró Ládìpọ̀ ṣiṣẹ́. Ibí yìí ní èmi náà ti mọ̀ bá a ṣe ń kọ eré. Èmi àti ọ̀gá Dúró Ládìpọ̀ àṣiṣẹ́ tó pọ̀ gan-an. A lọ káàkiri ìlú èbó, a lọ Amẹ́ríkà, lọ Brazil, lọ sí Europe káàkiri. Eré tèmi kọ́ ni àwọn èèyàn máa ń gbé síra wọn. Eré tèmi ní Fáolókun Asọ̀rọ̀dayọ̀. Eré Fèyí Kọ́gbọ́n, Èkó ni ó ti bẹ̀rẹ̀ ńgbà yẹn kó tó di pé wọ́n tún ṣe káàkiri. Ohun tí ó jẹ́ kí n ṣe Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ ni wípé mo rí i pé àwọn èèyàn wa àtẹramọ́ gbogbo nǹkan tá à ń ṣe. Àwọn èèyàn kan ní Washington, ní Seattle, wọ́n fìwé pè mí l'Amẹ́ríkà pé kí n wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Obìnrin kan wá wà ní yunifásitì yẹn, ó ti ṣiṣẹ́ ní Queen School Ẹdẹ ní Ọ̀ṣun State. Àwọn ọmọléèwé yẹn wọ́n á pàdé mi ní ìdíkọ̀ bàálù. Wọ́n á sọ wípé ọ̀gá àwọn head of department sọ pé táwọn bá ti kí n tó bẹ̀rẹ̀ nǹkan kí nǹkan, táwọn bá ti sọ mí kalẹ̀, kí n máa bọ̀ wá sí ọ̀dọ̀ wọn. Ní bá gbé mi lọ sí yàrá obìnrin yẹn, mo bá èmi ò mọ̀ nígbà tó wà ní Queen School Ẹdẹ ọjọ́ yẹn ló wá ní nǹkan tó jẹ́ kóun sọ pé Kàn mú mi wá ni pé wọ́n sọ pé Òṣogbo mo ti wá ní. Ó lóun ti ṣiṣẹ́ ní Queen School Ẹdẹ rí, ṣùgbọ́n nǹkan tí ó bá wọn nínú jẹ́ ni pé àwọn Nàìjíríà, pé wọn kì í fẹ́ nǹkan àbínibí wọn, pé nǹkan òkèèrè ló máa ń wù wọ́n. Ó ní lọ́dún kan gẹ́gẹ́ bí principal, ó lóun sọ pé kí Dúró Ládípọ̀ wá ṣe ọba àkóso ní Queen School Ẹdẹ. Ó ní wọ́n mọ̀ fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ òun. Kí ni Ṣàngó ti jẹ́? Ó lóun ní ẹ̀ ń ka ṣe. Bẹ́ẹ̀ ti tí ń nù òun á tún wá kà nínú ìwé tí àwọn ọmọ fóun wípé wọ́n sọ pé mò ń ṣe ewì, pé mo sì ń ṣe kínní. Ó ní ìyẹn ló wá mú un lọ pé òun fẹ́ rí mi, òun fẹ́ mọ̀ mí. Obìnrin náà tún wá ta mí jí, ó tún wá jẹ́ pé kí n wà nírú bí kọ́dẹ̀ máa sọ pé àwọn èèyàn pé ó ní ó ṣeun láàánú púpọ̀ pé gbogbo àwọn pé àwa Nàìjíríà pé a kì í fẹ́ nǹkan tiwa àfi tó kéré. Ó ní àmọ́ Othello, àmọ́ Macbeth, àmọ́ ṣùgbọ́n tó bá sọ pé Ọbàtálá, tó bá sọ pé Ṣàngó, ànárà ọlọ́mọ jẹun, ó ní àwọn tiwa sì nìyẹn. Eléyìí lèmi náà wá wò ó pé gbogbo àwọn nǹkan àbínibí wa tá a ní, ká wú wọn jáde, ká yọ dòmọ́ mùdùmùdù tó bá wà ń bẹ̀, ká fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ láti ta wọ́n jí pé bí Shakespeare ṣe wà, tí Macbeth wà, bẹ́ẹ̀ náà ni àwa náà ní àwọn èèyàn tó ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Bàbá ń sọ̀rọ̀, tẹ́lómi bá máa sọ àfiwé ọ̀rọ̀, a ní nínú ẹsẹ̀ Bíbélì kan tí Bíbélì tó sọ, èyí tí ó fi yẹ bí o ṣe sọ wípé ìkòkò gbájẹ́ òun ráre lọ lẹ́ẹ̀kan yẹn. Sọmọ wípé ìtàn tí ó wà nínú ìkòkò gbájẹ́ àwọn ọmọọba tí wọ́n ń duyè. Ẹni tí wọ́n á rò pé olòṣì ni, tí òun nìkòkò gbájà tiẹ̀, kó wá múrù yẹn kó fi ṣe àfiwé, yóò dájú pé kò ṣẹ̀ máa lọ pé òyìnbó kan kọ̀wé kan tó pè ní The Prison of King, ìtò fi yọ ìkòkò gbájẹ́ òun ráre lọ. Ìtò ń jẹ mí lọ́kàn nìyẹn pé tá a bá nírú ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀, ìta fi ṣẹ̀ṣẹ̀ máa lọ wo òkèèrè, á wo àyíká wa, á sì mú kàtà fẹ́ lò jáde. Ìdí tá a ṣe ń ṣe Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ nìyẹn. Ẹ rí i pé kì í ṣe pé bóyá torí ẹ̀sìn nìkan àgbélérí ẹ̀sìn, ṣùgbọ́n domudomu ẹ̀ ọgbọ́n ìwúlò tó wà nínú nǹkan yẹn òun la gbé kìíní ẹ̀ lé lórí. Àwọn èèyàn sì ń rí ọgbọ́n kọ́ níbẹ̀.
Bẹ́ẹ̀ni ẹ bàbá, àwọn èèyàn rọ́gbọ́n kọ́ ńbẹ̀ dáadáa, àwa náà sì kọ́gbọ́n ńbẹ̀. Kí ló wá dé tá ò rí wò mọ́?
N tó ẹ pé gbogbo nǹkan ti di onígbọ̀wọ́ nísìn. Nígbà tá a fi ń ṣe yẹn, àwọn NTA ló máa ń gbọ́ bùkátà rẹ̀, àwọn ni wọ́n rìkọ́ọ̀dì ẹ̀. Ṣùgbọ́n nígbà tó di pé ìjọba pa láṣẹ fún wọn pé kán máa pawó tí wọ́n fi máa gbọ́ bùkátà ara wọn, ní bá sọ di kí wọ́n máa wá.
Ẹ̀yin náà ẹ lọ wówó wá.
Ẹ lọ tó fà á nù.
Ó dáa, ó dáa, a dúpẹ́ fọlọ́run ọba. Ẹ bàbá, ẹ jẹ́ ká wá wò ó, torí pọ̀pọ̀lọpọ̀ ń rí yín bíi ẹlẹ́sìn, ọ̀pọ̀ ń rí yín bíi agbáṣàgà. Kí ni ìyàtọ̀ tó wà láàárín ẹ̀sìn àti àṣà?
Ìyá tó bí àṣà, ẹ̀sìn ni. Ẹ̀sìn ló bí àṣà.
Ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Kò sí bí ẹ ti ṣe ṣe àṣà tẹ́ ẹ̀ ní ṣẹ̀sìn. Tí nínú òwe Yorùbá kan nísìn, wọ́n ní ẹni tó bá mojú Ògún nípa bìnírè. Bàbá pé òwe ni, a sì rí pé ó wúlò, ṣùgbọ́n àfẹ́ nǹkan kan ń ṣe nípa Ògún. Ẹni ó mojú Ògún nípa bìnírè, a sì fẹ́ ṣe nǹkan pẹ̀lú Ògún. Tàbí ọ̀rọ̀ tó délẹ̀, gbogbo àrùn tí ń ṣogójì ní sọ̀ọ́dún, ohun tí ń bá ń sabọ́yadé gbogbo ọlọ́ya ní í ṣe. Owó ń dáa, ṣùgbọ́n àfẹ́ ṣe nǹkan kan pẹ̀lú ọya. Ó ṣe rí nù pẹ̀lú ẹni tó bá sọ yí pé àṣà lòun fẹ́ ṣe, òun ò ní ṣẹ̀sìn. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe méjèèjì, ìyá kan náà ló bí wọn. Ìwọṣọ, aṣọ tá à ń wọ̀, orin tá à ń kọ, òwe tá à ń pa, ẹ̀sìn ló bí. Tẹ́ bá sì ti fẹ́ yà sọ́tọ̀, ibẹ̀ ni ìpínyà ó ti máa dé.
Èèyàn ò lè ṣe àṣà kó mọ́ ṣẹ̀sìn. Ó kàn jẹ́ pé bí àwọn èèyàn ṣe máa ń rò ó nígbà tẹ́ bá sọ pé ẹrúbìnrin kan tó dáa o, obìnrin yìí láti òkè rẹ̀ débì báyìí ó dáa, ṣùgbọ́n láti bí báyìí mi ò fẹ́. Bẹ́ẹ̀ ni ẹni tó sọ wípé ẹ̀yìn àṣà ló ń fẹ́ ṣe, òun ò ní ṣẹ̀sìn, àbẹ́sìn ló ń fẹ́ ṣe, òun ò ní ṣàṣà. Kò sí bẹ́ẹ̀ sì ṣe méjèèjì sí.
Ẹ bàbá, tí n bá gbọ́ yín dáadáa, ìyẹn ni pé kò sí bá a ṣe lè ṣe àṣà tá ò ní ṣẹ̀sìn ìbílẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn kan wà tí wọn kì í ṣe ẹlẹ́sìn tìbílẹ̀ mọ́, tó jẹ́ pé ẹ̀sìn tí àwọn òyìnbó mú wá, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn mùsùlùmí ni wọ́n ń ṣe, wọ́n dẹ̀ fẹ́ràn àṣà wa. Iṣẹ́ kò ní máa kó bá wọn báyìí, kò ní máa kó bá gbàgbọ́ wọn báyìí?
Ẹ ṣe rí n tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé tí èèyàn bá èèyàn àkọ́kọ́ ríra rẹ̀ bíi Yorùbá.
Ó dé ní.
Pé èmi lágbájá ẹ̀, Yorùbá ni mí, tí wọ́n sì ń ṣe níran mi nì. Fún àpẹẹrẹ nísìn, tí èèyàn bá sọ wípé àṣà lòun ń ṣe, nǹkan tó yẹ kó ṣàyẹ̀wò sí, tó yẹ kó ṣètùtù sí, tí ò bá ṣe, yóò máa fún ní wàhálà. Lára àṣà àti ẹ̀sìn ló sì wà. Tó bá sọ wípé àṣà nìkan lòun ó máa ṣe, òun ò ní bá wọn lọ́wọ́ sí ẹ̀sìn, ṣé kò ní wúre? Gbogbo ẹ̀sìn ló sì ní ìlànà tá a gbà fi wúre, tá a fi pe Olódùmarè, tó sì fi ń jẹ́ èèyàn. Nǹkan kan tí ó ń dà wá láàmú ni wípé a ti máa ń rò wípé bàbá fẹ́ ṣe ẹ̀sìn Muslim, a ní láti di Áráàbù gan-an. A ní láti máa wọṣọ Áráàbù, a ní láti máa ṣiṣẹ́. Fún àpẹẹrẹ nísìn, Yorùbá ní búrúburú là yí ìka, gbọ̀rọ̀gbọ̀rọ̀ là á dọ̀dọ̀ balẹ̀. Tá a bá dọ̀dọ̀ balẹ̀, tá a bá pàgbọ́n mọ́, àmọ́ ládùúró ohun tí í ṣe fún ni. Sẹ́wọ̀n pé àṣà Yorùbá ni ẹni tó bá ju ni lọ ká dọ̀bálẹ̀ fún. Islam sì ní kẹ́ ẹ mọ́ dọ̀bálẹ̀.
Ó nílànà kíkì tiwọn.
Ṣé kìí ṣe tí wọ́n nu?
Ohun tí a fẹ́ fàyọ́ bẹ̀ ni pé kì í ṣe tẹ̀sìn tàṣà ni ní kíkì tiwọn.
Tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé báyìí là á ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Báyìí ni wọ́n ṣe ń lé, èèwọ̀ bòmíì ni. Tí o bá rí ẹnìkan tó kéré sí ọ nísìn tó yẹ kó dọ̀bálẹ̀, tí ò dọ̀bálẹ̀, bóyá ọ̀nà wọ́ sí àbí tó kàn kí ọ gán bọ́ọ̀lù bọ́ọ̀lù.
Àrífín ni o.
Sọ wá bá tiwa mú bí.
Ẹ a ti gbá kínní ìmọ́ra bíi àwọn àṣà tá a gbà wọlé pẹ̀lú ọ̀làjú.
Wàhálà tí ó wà máa fún wa nu. Gbogbo àwọn yẹn a gbọ́dọ̀ jẹ́ kó pa nǹkan tá à ń ṣe lára. Ká ní ìtẹríba. Fún àpẹẹrẹ nísìn, obìnrin àtọkọ, gbogbo ẹ̀sìn ló sọ wípé ọkọ ló lórí aya. Ẹ rí i pé àwọn ẹ̀sìn tí àtọ̀húnrìn wá, ó ti sọ ọkọ àtìyàwó di
ìkan náà.
Obìnrin lè pe ọkọ ẹ̀ lóko Yẹmí Wáńbì. Ní ti Yorùbá, kò baálé mi o, bàbá alágbájá o, àbí kó sì kúnlẹ̀.
Ẹ ṣe àròpẹ́ sì ló mú yẹn wá àbọ̀làjú bàbá?
Nǹkan kan bí tó ti wá náà nù, ọ̀làjú àtẹ̀sìn náà ni náà ló mú wá. Ó ń fa ní ìgbéraga fi dé, ó ní àìjọra ẹni lójú, àìsòótọ́, ibi tó ti wá nù. Inú gbogbo rúdurùdu, gbogbo bá a ṣe wá, gbogbo wà tá à ń wù, àwọn tá à ń kọ́ ṣe wọn, àwọn tá à ń kọ́ wà wọn ni. Ní ẹ fi sọ wípé ìṣe oníṣe, tí ẹ bá ti máa ṣe ìṣe tiẹ̀, ìṣe oníṣe ni ó máa ṣe, ìwà oníwà ni ó máa wù. Ìwà oníwà là ń wù, ìṣe oníṣe là ń ṣe.
Ọ̀dà ẹ kó tó di pé a padà wá. Ẹ ti gbé èdè yìí káàkiri gbogbo àgbáyé gbogbo, débi tó jẹ́ pé wọ́n tún gbà yín ní olùkọ́ni tí ń kọ́ni lédè nílùú òyìnbó tẹ̀ fi káwọn èèyàn lédè. Bàbá, nílé tí wá ń bí èdè yìí mẹ́hẹ̀, kí lẹ rò pé ó ṣokùnfà ẹ̀?
Gbogbo àwọn òbí tó ń rán ọmọ wọn lọ léèwé, kọ́mọ wọn ṣá ti gbé èbó, kó gbé èbó, kó gbé èbó ni. Àwọn iléèwé kan wà tó jẹ́ pé tọmọ bá ṣèṣì sọ Yorùbá, wọn á ní fanakula ní sọ, wọ́n lè pé kó sanwó tanràn. Ibi tí ń ti ń bẹ̀rẹ̀ nu. Nínú ọ̀dẹ̀dẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Tọ́mọ bá dé níléèwé nísìn, tí ọba máa sọ fínrìnfínntì kan máa sí pé ọmọ tá a rán pé ó lè kàwé, tó bá ti ń sọ Yorùbá, wọ́n mọ̀ bá wí ni. Nínú ilé ni a sì ti kó mẹ́jọ mẹ́sàn-án lọ òde. Tọ́mọ bá jí làárọ̀, kó dọ̀bálẹ̀, ó káre o, àpèkẹ́ ọmọ Àrẹ̀sà, Àrẹ̀sà àjèjé ojútùú la lọ. Àṣe bẹ́ẹ̀ mọ́. Tí ọmọ bá ń sunkún, pé abiyamọ gbé ọmọ sẹ́yìn, kó máa pàṣẹ fún, dákẹ́, mọ́ sunkún mọ́, dákẹ́, ọmọ lágbájá, ọmọ kìnnì, kó máa kí oríkì ìdílé bàbá ọmọ yẹn, orin arẹmọ tọmọ yẹn ó sì fi sùn lọ. Àṣe bẹ́ẹ̀ mọ́.
Orin òyìnbó tiwa tá a fi ń rẹmọ tẹ́.
Ibi tí ìṣe oníṣe là ń ṣe, wọ́n oníwà là ń wò. Obìnrin gan ò móríkì ọkọ rẹ̀. Tí ọkùnrin ọkọ àtaya bá ní ìgbólóhùn asọ̀ láàrin ara wọn, tóbìnrin sì fẹ́ kí tó jí láàárọ̀, tó bá dúró ní tó lórí ìkúnlẹ̀ níbi ẹ̀gbẹ́ ọkọ mi, olówó orí mi, ọmọ gbá, ọmọ àwo, ọ̀rọ̀ tá a sọ lánàá, dákun foríjì mi, inú ọkọ yẹn náà yọ, á sì parí síbẹ̀. Ìsìntẹ́nì kẹta ọmọ sọ àṣe bẹ́ẹ̀ mọ́. Hi hi náà ni ibi tí ntí tó ti mẹ́ẹ̀ nìyẹn.
Kí la wá lè ṣe?
A padà sínú ilé náà ní inú ilé náà la ọ̀dẹ̀ la padà sí. Bọ́ọ̀dẹ̀ ọ̀dùn bóde òròjú ànírọ́mọ tálíkà tí ó ròde ẹmu. Inú ilé náà la padà sí. Tá a bá padà sílé, kò lè tòrò, torí ilé láti kó mẹ́jọ mẹ́sàn-án ròde. Kí àtọkọ àtaya àti ọmọ tá a fẹ́ bí àbọ̀mọ tá a ti bí, ká máa tọ́ wọn ní ọ̀yá kúnlẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ ni, ẹni tó bá ju ni lọ àádọ́bálẹ̀ fún ni o, bàbá rẹ̀ ni, dọ̀bálẹ̀, ọ̀kárìlá yóò dáa fún ọ, ọmọ òpóró sọ òpó gbàjá òpó kan dúdú ni orí ọmọ náà wù, inú rẹ̀ ọmọ dùn, yóò dáa fún orí rẹ̀. Á padà sí bẹ́ẹ̀. Tá a bá padà sí bẹ́ẹ̀, tá à ń ṣe ọmọ gànbe, ìṣe oníṣe, gbogbo ti Árábù, gbogbo ti Israel, ìṣe oníṣe ni, kìí ṣèṣe tiwa. A máa ṣiṣẹ́ ibẹ̀ láti máa sọ èdè wa, oúnjẹ ìbílẹ̀ wa ká máa jẹ, aṣọ ìbílẹ̀ wa ká máa wọ̀, àgbàwọ̀ ṣòkòtò bí ọba fúnni lẹ́sẹ̀ yóò sọ wọ́n lórúnkún, rẹ́gírẹ́gí ló ń tẹ ní bá ní láàjọ, ká má tijú tó sọ ẹ̀ nìyẹn.
Ó dà, ẹ ṣe àdúpọ̀ bàbá, ẹ kú o. Ẹ̀yin èèyàn wa nílé, aago 6 kọjá ìṣẹ́jú 13 báyìí, a níbi bóyá ìṣẹ́jú 22 ká tó kúrò lórí ètò, àbí ìṣẹ́jú 12 ni o, a ní ìṣẹ́jú bíi 12 ká tó kúrò lórí ètò ìrọ̀lẹ́ òní. Mo ní pẹ́ ń gbìyànjú láti pè, ṣùgbọ́n kò sáàyè fún yẹn lénìí, ẹ má bínú. Gbogbo béèrè ó di wọ̀ nínú hall lọ́la fáwọn tó máa ní àǹfààní láti bá bàbá sọ̀rọ̀ lọ́la, ìyẹn àwọn tó ti béèrè fún ààyè tí wọ́n ti ní pass lọ́wọ́. Ẹ mọ̀ pé ká má sún mọ́ra wa, òfin sì wà káàkiri. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n dẹ̀ ń fojú sọ̀rọ̀ sí gbogbo ohun tá à ń ṣe. Ìwọ̀nba àwọn èèyàn díẹ̀ la lè fún láàyè láti wà pẹ̀lú bàbá lọ́la. Kíní ọ̀hún á tó pé. Ẹ jẹ́ kí n bèrè léyìí bàbá, ǹjẹ́ ẹ sì máa ń ṣe àwọn eré àgbéléwò eléyìí tó ń ṣe lóde òní, ẹ sì máa ń ṣe dáadáa ṣá?
Bẹ́ẹ̀ni.
Bàbá, tẹ́ a bá ní ká gbé yẹ̀wò síta àwọn tẹ́ ẹ ṣe nígbà tẹ́ ẹ sì wà ní Ṣàngó Òde gan, ẹ jẹ́ àwò èwo ló gbé àṣà wa lárugẹ jù níta ayé ọjọ́ òun àti tá à ń ṣe lóde òní?
Èyí tá à ń ṣe láyé ọjọ́ òun òun ló gbé àṣà wa lárugẹ jù. Nítorí mo rí nípa èyí táwọn èèyàn ń ṣe lóde òní, kò sí ìfarabalẹ̀ bíi tijọ́ mọ́. Gbogbo ìtàn tá a fẹ́ sọ, ká ṣèwádìí ẹ̀, ká ro àrògún, ọ̀rọ̀ tá a fi ṣí àwọn èèyàn lẹ́nu nínú eré, ká rèrò rẹ̀, ká dán mọ́ránmọ́rán. Ojú ti ń káwọn èèyàn, àsúréṣe ó pọ̀ jù. Kò tún wá fi ẹ wo ìwọṣọ míì tá à ń rí lórí móhùnmáwòrán, ìwọṣọ tí kìí ṣe tiwa àti kíni tí ì ṣe tiwa, irú ẹ̀ náà là ń sọ ọ́ bọ̀ lẹ́ẹ̀kan. Hi hi mummy, hi daddy, kìí ṣàṣà tiwa. Àbí kóbìnrin yọ̀bọ̀n sọ́kùnrin, àbí kọ́kùnrin yọ̀bọ̀n, kìí ṣàṣà tiwa. Gbogbo àwọn nǹkan tí ó jẹ́ àwérèǹde tó ti wọnú kẹta ń ṣe ní.
Ṣé àwa lè sọ pé àwọn eré àgbéléwò tí wọ́n ṣe lóde òní ó pẹ̀lú tó ń ba àṣà wa jẹ́ nílẹ̀ Yorùbá?
Ó pẹ̀lú rẹ̀ torí nǹkan tó pọ̀lọpọ̀ bá ń wò náà ni wọ́n máa ń gbé sọ́kàn. Mo tiẹ̀ ti rí òyìnbó kan, mo lọ sámẹ́, mo lọ sí Atlanta, òyìnbó kan bá ń bi mí léèrè pé "What do you think about money ritual?" Mo ní, "Money ritual bẹ́ẹ̀?" Ó ní kíní táwọn máa ń wò ní Nollywood yẹn.
Pé kéèyàn ó ṣoògùn owó.
Ó ní Nollywood. Mo ní, bó ló ti gbọ́, bó ló ti rí? Ó ní eré táwọn máa ń wò ní Nollywood. Mo ní, "Ah, ṣé iná wa mo tiẹ̀ bá ń sọ nǹkan?"
Èmi ò mọ̀ ń pa ẹ̀ rárá o.
So n tí àwọn èèyàn bá ń wò yẹn, inú máa ń sọ pé bá a ṣe rí ni, bá a ṣe ń ṣe ni, tí wọ́n bá ń ṣe ni.
Ó dà.
Mo tún rí ọmọbìnrin kan ní South Africa. A lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ni àwọn èèyàn bá ń sọ pé, "Ah, ìwọ ọgẹ́, ìwọ ọmọbìnrin yìí o, wọ́n ló máa bá bàbá àràbà relé o, a máa fún bàbá lóbìnrin tó máa." Ah, ó ní rárá o, ó lóun ní lè bá bàbá lọ, wọ́n lè ti rí. Ah, ó lóun lè jẹ́ kán lọ́ọ́ fi ń ṣe oògùn owó o. Ṣẹ̀rí ẹ̀ ní South Africa.
Pípọ̀ òun ò lè jẹ́ kẹ́ ẹ fún ṣògùn owó.
Ọ̀nà Mo ní, mo wá bi léèrè, mo ní, níbo ló ti rí pé? Ó ní nǹkan táwọn wò ń Nollywood ni. Ó lóun lè fẹ́ Nàìjíríà kan wá lọ́ọ́ fi ṣoògùn owó, pé òun ò lè, òun ò bá lọ́hùn, òun ò ní fẹ́ Nàìjíríà tó kán lọ́ọ́ má lọ́ọ́ fi ṣoògùn owó. Kẹ́rì bẹ́ẹ̀.
Ẹ bàbá, bẹ́ẹ̀ yàn kọ́ bá wá pè yín séré ipò òun fẹ́ ṣe sinimá àgbéléwò, ǹjẹ́ ó ní ohun tẹ́ ẹ máa ń wò kẹ́ ẹ tó gbà láti kópa nú ẹ̀?
Bẹ́ẹ̀ ni. A máa ń sọ irú eré wo lẹ, irú ìtàn wo lẹ fẹ́ ṣe, ipa wo lẹ fẹ́ kí n ṣe ń bẹ̀, kí ni ìtàn yín dá lé lórí. Èmi máa ń béèrè bẹ́ẹ̀. Àwọn tí iná wa ò wọ̀, wọ́n máa ń tàdí mọ́yìn. Àwọn tí iná wa bá sì wọ̀, torí ibi tẹ́ ẹ bá kí ẹlòmíín wa ti ṣe àrédébì kan wá kàn wá kí olúwa rẹ̀ bọ àárín ń bẹ̀, ẹ̀ ní mọ tí wọ́n ti ń bá bọ̀ látẹ̀yìn, ẹ̀ ní mọ ibi tí ó parí sí. Nígbà bá ti rólúwa rẹ̀ bẹ́ẹ̀, wọ́n á ní à làmọ̀rin náà ibẹ̀ jọ sé ni. Èmi máa ń béèrè.
Ó dáa. Ẹ jẹ́ kí n padà sínú eré Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀. Gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣeré yìí ń gbà yẹn, ṣẹlẹ́sìn ìbílẹ̀ ń gbogbo wọn?
Rárá o, wọn ìṣe ẹlẹ́sìn ìbílẹ̀ o.
Báwo ló ṣe ń yé wọn?
Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà wà lára wọn. Gbogbo àwọn tá a jọ, àwọn tó yẹ pé tíátà ni wọ́n mú níṣẹ́ gan, wọ́n wà ń bẹ̀. Èyí tó bá jẹ mọ́ ẹlẹ́sìn ìbílẹ̀ la máa ń fa àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ sí.
Máa ń wà
Èyí tó pọ̀ jù ń bẹ̀, àwọn òṣèré gan la máa ń kó síbẹ̀.
Ó dáa, ẹ jẹ́ n béèrè, nínú gbogbo àwọn tẹ́ ẹ kó jọ ń gbà yẹn bí òṣèré lábẹ́ yín, mélòó nínú wọn ló ṣe ń ṣiṣẹ́ yìí lásìkò lákòókò yìí?
Ah, ọ̀pọ̀lọpọ̀ ti jọ́lọ́run nípè. Irú Yẹ̀kínní Ajílẹ̀yẹ tó ń ṣe kòtò ọ̀run gbà yẹn, ọ̀dọ̀ mi ló ti bẹ̀rẹ̀. Ẹ Àkànmú Ọmọlókun tó ń ṣe, tó náà ń kọ fújì, ṣùgbọ́n gbogbo wọn ti dolóògbé báyìí. So àwọn náà dá tiẹ̀ sílẹ̀ tó ṣe kòtò ọ̀run, kòtò ayé ńgbà yẹn. So bí ọ̀dọ̀ mi ni náà ti bẹ̀rẹ̀.
Ó dáa. Bàbá, inú àwọn ọmọ yín tẹ́ ẹ bí nínú yín tó jẹ́jẹ́ yín, ǹjẹ́ àwọn kan wà tó jẹ́ pé wọ́n múṣẹ́ yín pé iṣẹ́ ìbílẹ̀ yìí la máa ṣe? Ǹjẹ́ àwọn kan wà tó jẹ́ pé ẹ̀sìn tónígbàgbọ́ ni wọ́n mú, kìrìsìtẹ́nì? Ǹjẹ́ àwọn kan wà tó jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí làwọn mú nu wọn?
Ah, mo dúpẹ́, gbogbo àwọn ọmọ mi tí mo bí tó jọ́kùnrin, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà nílùú èbó nísìn tó ń kàwé, wọ́n ti jáde yunifásitì, ṣùgbọ́n iṣẹ́ babaláwo náà náà ń ṣe lọ́hùn. Àwọn tó sì wà ní bíi náà, àwọn mìíràn Brazil, Brazil ni wọ́n ń gbé, àwọn mìíràn wà ní Nàìjíríà ń bì. So àwọn tó jẹ́ ọmọbìnrin, nǹkan kan tí mo máa ń sọ fún àwọn èèyàn ni wípé àwọn kan máa ń sọ pé tó bá jẹ́ mùsùlùmí, o gbọ́dọ̀ fẹ́ Christian, Christian o gbọ́dọ̀ fẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀. Máa ń sọ pé rárá o, èmi ò lòdì sí ẹnikẹ́ni téèyàn, rárá o, àwọn tèmi gan fẹ́, ẹlẹ́sìn Muslim ni òbí wọn. Ṣùgbọ́n nǹkan kan tèmi máa ń sọ ni pé ìbáà jẹ́ Christian o, ìbáà jẹ́ Muslim o, bá bá dáfá tí ìràwọ̀ wọn bá bára wọn mu.
Ẹ máa ń yẹ̀ wò.
Tí ò bá ti bára wọn mu, ìbáà jẹ́ kínní, wọn ò ní fẹ́ra wọn o. Kàtẹ́mi máa ń sọ, èmi ò sọ pé kéèyàn má fẹ́ Christian, mi ò ní kéèyàn má fẹ́ Muslim, mi ò ní kéèyàn má fẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ṣùgbọ́n tí ọ̀rọ̀ àwọn bá ti dọ́gba, tó bá dọ́gba, tí ò bá dọ́gba, torí inú fa ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tí ń forí ṣánpọ́n nísìn. Níta máa ń wò ni pé kì í ṣe Muslim, mi ò lè fẹ́, kì í ṣe Christian, mi ò lè fẹ́. Tó bá jẹ́ pé ẹlẹ́sìn ìbílẹ̀ gan wá ní ìwọ jẹ́ Muslim, tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ni Ìràwọ̀ rẹ̀ mú tó yẹ kẹ́ ẹ jọ jẹ́ tọkọtaya tí ọ̀rọ̀ lọ́rùn kọ́. Nígbà tí ọba sì fẹ́, yóò àmọ́ dààmú, yóò máa dààmú. Ẹlòmíì ọmọ ti lé ọkọ kan délé ọkọ kan ló jẹ́ kí wàhálà ó pọ̀ láyé tá a wà.
Òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà ọ̀fun náà ni òfun wa láàyè lórí ètò ìrọ̀lẹ́ òní. Gbogbo ẹ̀yin tẹ́ béèrè béèrè lójú òpó ti Facebook, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó ẹ́ pọ́ ní Twitter náà lẹ́ ti béèrè tiyín, adúpẹ́. Ẹ̀yin tẹ́ gbìyànjú láti pè, ẹ má bínú, gbogbo béèrè tó kù tẹ́ ẹ bá ní lọ́kàn, ẹ jẹ́ pàdé bàbá lọ́la lágbára Ọlọ́run Ọba. Ẹ gbọ̀ngàn Crown Royal ní Abẹ́láwẹ̀ lábẹ́òkúta láó ti pàdé bàbá. Àjọ máa jókòó pọ̀ pẹ̀lú wọn lọ́la látago 2, wákàtí 2 náà ni o, aago 2 sáago 4. Bóyá ẹ̀yin náà wá fẹ́ wà ńbẹ̀, ó sì wù yín kẹ́ ẹ jókòó pẹ̀lú bàbá. A ò gbèrò tó pọ̀ láàyè, ṣùgbọ́n à á béèrè bí tẹ́ ẹ ti ń bọ̀, kí ni tẹ́ ẹ fẹ́ sọ tó bá bá ti wá mu, tí gbogbo ohun tá a bá gbélẹ̀ nílànà tẹ́ ẹ bá fara mọ́, à á fún yín láàyè láti jókòó pẹ̀lú bàbá lọ́la. A ti ń pariwo ẹ̀ láti bí oṣù 2 sẹ́yìn. Ẹ jẹ́ ká máa dágbére rọ̀lẹ́ òní. Bàbá lọ sùn, ó tún dọ̀là ká tó tún rí bàbá, ó tó àkókò. Ẹ lórúkọ gba àwọn èèyàn eléyìí tí wọ́n gbọ́ yín rọ̀lẹ́ òní, bàbá dúpẹ́ o. Lórúkọ àwọn ọ̀gá lọ́gàá iléeṣẹ́ rédíò wa, lórúkọ bàbá tó ní iléeṣẹ́ rédíò yìí, ẹ̀kẹrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa Adébáyọ̀ Àkàndé, adúpẹ́ tá a pè yín tí ẹ wá sí kànnì wa o.
Ẹ ṣeun.
Ẹ ṣé, àdúpẹ́.
Mo dúpẹ́ o.
Ẹ ṣé sà. Ẹ̀yin èèyàn tẹ́ ti béèrè béèrè ti trace ta béèrè, ẹ fi ránṣẹ́ sójú òpó. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí bẹ́ẹ̀ ṣe máa rí bàbá lọ́la àti ohunkóhun tẹ́ fẹ́ bá mi sọ, 08026316804. Adéṣọpẹ́ Oníbòkun lamojú ẹ̀rọ, Nurain Adéṣọlá bá kẹ́nẹ́ àjọ wàánú lé olùrànlọ́wọ́ atọ́kùn Kasim Akíṣọlá Kasma ló jẹ́ kẹrin wa wò lójú òpó. Dọ́lápọ̀ náà ṣebì kan, MC Lambebe Ìdòwú Ṣọ́gbẹ̀sán, ìyẹn ni ayàwòrán tiwa tá a jọ wàánú lé ń bí. Sulaimon ọmọ ṣe gírí bá dàrú, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá. Àwọn olólùfẹ́ bàbá lẹ́gbàá eléyìí tí gbogbo wọn wà nù lé ẹ̀ táwọn náà wá kí bàbá, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ tiwọn náà. Bẹ̀rẹ̀ látòrí Ọlárẹ̀wájú ẹkùn, ẹkùn náà wà nù bí. Adúpẹ́, ó di ọ̀la lórí ètò Ìjókòó Ọgbọ́n ká tó pàdé aago 5 ìrọ̀lẹ́ ọ̀la ká pàdé. Àyìnlá ìgbà Mr. Já wọn sí, ó dàbọ̀.